Knowing fully well that he has been looking for that pathology for the past 3 months, and he has been hiding, and he came and disgraced the entire Lagos State by not being able to defend what they give to us. Thank you so much, Dasites. Thank you so much, everyone. I really appreciate everyone. And
Thank you so much, Barrister Olaide. Thank you so much for your submissions. I appreciate it. Thank you. God bless. And thanks for all you do on Twitter, on what is it called? Instagram and the Black Cap here. Thank you so very much. God bless you. The Ish Talk, Akoni.
Yes, ma'am. Thank you so much, ma. Good morning, ma.
Good morning.
Yes, ma.
Ṣó ti jẹun tán ni?
Àwọn sáré jẹ, mo ṣe sí rice ní rice yẹn mo wá gbé lọ sí iṣẹ́. Mo sáré jẹ sẹ̀wọ́n yẹn láàárọ̀ yẹn ni pé.
Sísá Bọ̀súnbọ́lá dẹ̀ ti ní kó má, wọ́n ti ní láni kó fi jẹ́ o.
Rice mi ti jiná tí mo máa gbé lọ síbi iṣẹ́.
Tó máa gbé lọ, kò burú. Go ahead with your submission.
Okay, ma. Yeah, thank you, everybody. Now, let me quickly say this here.
Àkànní, má gba cooler o, má gba cooler o, má jẹ cooler o.
Fúnra mi ni mò ń sè o. Oh my God, thank you, ma. Let me quickly say this, yeah. We are not looking for anybody that has left our midst, that has gone the other way. We are not praying that they should come back, and we are not expecting that they should come back. Because if they can do it once, they can do it again. If they can stab us once, they can stab us again. All they're gonna say is, "I'm sorry." And so many times, "I'm sorry" cannot heal a wound. That is number one. So anybody that is gone, bye bye to them. I said something some days ago, and I'm going to repeat it again. I said, there is nothing like semi anti justice. It is either you are cold or you're warm. Nothing like this thing. Because if you say this person is semi anti justice, then it means the person can work for the anti justice, then the person can work for the justice. So the person is not loyal to anybody. The person is just loyal to anyone that comes part time.
That's right.
And that's actually dangerous. It is better for you. They said half truth is more dangerous than no truth at all. If you don't know anything at all about something, it's more dangerous for you to know half of that thing without knowing the fullness of it. Because if you are operating based on half knowledge, you might lead yourself to destruction. Now, I will also say this again concerning Iya Mohbad Abosede. One thing I want everybody to know now, to the people who contributed money, this is not if that's gone, it's gone, it's gone. They've done it, they've done it. But then,
Wọ́n lọ fẹ́ gbà á padà. Wọ́n sọ yẹn lọ.
But then we need to understand Iya Mohbad never told any one of us that she is standing for justice.
Àbí?
I stand to be correct. She never told any one of us that she's standing for justice. The only time Iya Mohbad ever said anything that has to do with justice is, "Ẹ bá mi wá náírà o, ẹ bá mi wá náírà o, náírà ni o." After then, she has seen dollars. Then she doesn't want naira again. Iya Mohbad never said she is part of justice for Mohbad. She never said so. Some people, I'm not going to fault people too much because some of us, we just like I said, somehow, we are looking for the same justice together, and I'm going to break it down. We are looking for the same justice together. Some people wants to carry plane. Some people wants to carry fighter jet. Some people prefer to walk with leg. Some people prefer to use horse or donkey.
Àwọn kan fẹ́ lọ́kadà.
Bẹ́ẹ̀ni mà. Now, those that wants to use jets, they are being taken advantage of by some people who are not part of us. They want it quick, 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 quick. But at the end of the day, àwọn kan wà, wọ́n máa wá engineer àwọn tí wọ́n fẹ́ quick, quick yẹn, not knowing that those people are working to their own advantage because they are answerable to some people. Now, Àwa tá a fẹ́ very quick quick yẹn, we don't know their plan.
100.
We only think that bí ọkàn tàwa ṣe rí ni ọkàn tàwọn náà ṣe rí.
Bẹ́ẹ̀ni.
They want to jump the process, they want to jump the protocol. And they submitted an idea to everybody, and everybody's like, "Ah, this idea is good."
It's good. Eh?
But then it is there is there is there are so many things behind that idea to the extent that now, just like Barrister Laide said, Ada Foundation, Bankole and Smith does not stand for the public. And Bankole and Smith were the lawyers presented by some entities to represent the public.
That's right.
Some people accepted it ignorantly because they don't know. They just want to use the good heart of the public. They want to use the good heart of some hosts to push that agenda without knowing the end game. The end game is that some of these people are answerable to some people in the high places in this justice for Mohbad. So we think we have the same mind. But at the end of the day, we don't have the same mind. At the End of the day, they have their own agenda.
We don't.
They just want to use your own good mind to achieve their own goal. Okay, now, for everybody that is saying public lawyer, public lawyer, public lawyer, public lawyer, are you happy now that the inquest has been suspended till review is done? So many of you that are shouting public, public lawyer, you are not happy. But then they are happy because they used your own mind. They are now happy because the inquest has been suspended
Yeah. For 2 weeks.
For 2 weeks. At least, tó bá sì ń rá kórókóró tó sì ń lọ díẹ̀ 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 is better than kò tiẹ̀ move rárá rárá rárá.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dẹ̀ máa dọ́yọ̀, ariwo ló kàn lè pọ̀.
Irú ẹ̀ ló máa pọ̀.
But tán bá wá ti táyà ẹlẹ́dẹ̀ mọ́lẹ̀ báyìí sí, báwo ni ẹlẹ́dẹ̀ ṣe fẹ́, báwo ló tiẹ̀ ṣe fẹ́ gbé step?
Ah, wọn tí ẹ̀ rí gbé láti jẹta báyìí sí.
So now, ṣe ti rí sí pé inú àwọn ń dùn, àwọn tó push public, àwọn public lawyer Bankole and Smith tó push ẹ̀ síta fáwọn èèyàn, inú wọn ń dùn sí. Ẹ̀yin tẹ́ ẹ gbà wọlé wípé ókè o, ẹ jẹ́ ká lo public, ẹ jẹ́ ká lo public, ẹ mọ nǹkan táwọn fẹ́ achieve. Nǹkan táwọn náà, nǹkan táwọn fẹ́ achieve làwọn ti achieve yẹn. Tó bá possible fún wọn ní kán cancel gbogbo inquest yẹn pátápátá, inú wọn máa dùn mọ́. But you all wanted justice. And that's the reason why some of us were saying, let us take it one step at a time. We know the kind of process, we know the kind of, we know the way the system in this country runs. We know the way it runs. The way it runs in the sense that a VDM and a Bobrisky, EFCC, and the Correctional Center will be invited to a committee headed by some members of the House of Assembly.
Assembly.
And a certain Bobrisky will not show up. And a certain VDM that showed up, they will still be threatening him. Pé if you don't talk, we'll lock you up.
Imagine.
What is the system that runs in Nigeria? Okay, now, Baba Mohbad is too slow. Baba Mohbad is too slow. Okay, is VDM too slow?
Let's power tap, please. Thank you.
Baba Mohbad is slow. SAN Shittu is not working. Okay, is Deji Adeyanju, is it slow? I see, when people push out an agenda, don't look at that agenda. Look at what they did not show you.
Exactly.
Look at the voices behind the pushing of the agenda. Look at it. Look at it deeply. Look at it deeply. Look at it deeply. Okay, now that's for 2 weeks now, it's on suspension for 2 weeks now. Are you now happy? I Bet some of the hosts that are supporting this thing now, by now, they must have seen that our people is low one.
Lágbára. Ah. It's so
They must have seen now that they must have seen now that our people, yes, man, but because they can't come out to say it again.
So no ẹ̀kún ni.
So we need to open our eyes. We need to open our eyes. And now, the pathologists that's messed up, that put the whole state in shame, did not just do that. Ṣé rí gbogbo protest tá ti gbìn sẹ́yìn, ti UK ní o, ti Pennsylvania ní o, òun ló result into what That happened.
Thanks for tapping, guys.
That was what resulted into what happened at that coroner inquest, plus what Sanshitu said. In a corrupt system like this, it takes time for you to be able to get the best of it. I have said something, I'm going to repeat it again. That this case, we are going to finish it ourselves. Then we'll carry the file and go and submit to the IGC. At a parí case, oh yeah, give us what we want. Ade Wealth, it is not a further notice.
Yeah, I've responded to her. I said 2 weeks. Maybe 2 weeks, me.
Ben, that's 14 days.
Yeah, two, thanks.
So now, to all the mothers, and I know, see, most of the people that were engineered against the due process were the mothers, because the mothers cannot have it again. Because they looked at everything and they be like, "No, we are not going to allow this to go just like that." So they engineered them against the due process that we are supposed to take or that we are still taking. So by now, people must have seen it crystal clear. Because Mr. Grezi spoke that day. He said, why was it that Ada Foundation was registered? Mommy Jetola, Ada Foundation was registered in October after the death of Mohbad.
After Mohbad's death, yes.
I went online, I checked the date that Ada Foundation was registered. It was October 9, 2023. To what end? What was the purpose?
Àwọn olóyè.
Why a sudden registration?
Registration.
And why is it that they are the one that are pushing that they want to be part, they want to be part, they want to be part, they want to be part of this justice for Mohbad? To what end?
Sorry, ordinary senator, please add this to your investigation. Go and check when they started that GoFundMe in that other universe.
That, okay.
Where they created that GoFundMe, you check when they create the GoFundMe, you compare with the day they register it, then take it back to when Mohbad case happened. Then you know that these people are just thinking of Mohbad's royalty. Thank you.
Thank you so much, Honorable. So now, are we seeing the pictures now, ladies and gentlemen?
Yes.
Báwọn kan ṣe ń sọ pé apes obey Nàìjíríà òkè, làwọn kan sọ pé irọ́ ló pa ìràwé ìdájọ́ lẹ̀ ó sùn mọ́.
Ọmọ àgbà.
You see it now. There is an agenda. See, your own. We have a hundred and more over 150 people here now. Ladies and gentlemen, absolutely 90%, 99.9% of the people that are here are not expecting anything from Justice for Mohbad other than justice. You get justice, everybody go their way. But there are people that their own agenda is not for justice, it's another thing entirely. It is another thing, absolutely another thing entirely. So we need to be careful on how we support certain agendas. Now, Baba Mohbad im pikin die. We can only advise him on what to do. Do you know? Yes, ma'am, I'm going to say this now. Do you know that there are people that are calling Baba Mohbad's children to know what Baba Mohbad is doing? To know the next step that Baba Mohbad wants to take?
Are you talking about the younger kids?
Yes.
Ah.
Do you know that there are people that are calling Baba Mohbad's children To know the next step that Baba Mohbad wants to take so that they can halt it.
Hey.
So if we keep quiet and we are not saying some things, we just don't want to talk. So why should you be calling his children? Why should you be calling his children to know the man's next move? Why are they calling his children? So they want to know Baba's next move so that they can halt it.
Well, you've already said the reason. That's the reason. No other reason other than that. Okay, man,
So, ladies and gentlemen, if few of us are saying, "Ẹ jọ̀ọ́, let's do it the way of the due process." It is not because we don't want justice. In fact, I have seen people that are, in fact, somebody still messaged me yesterday and said, if I have witchcrafty power, if I have witchcrafty power, I go off everybody. That was what the person told me. But these things cannot apply. We just have to take due process. You just have to take the due process. You just have to take due process. So while you are thinking this person is having a good idea, that person is having a good idea, need I tell you, it is not about the idea that they are showing you. It is about their end point. It is about their end game, which you don't know about. Wọ́n ní èṣù ó máa fúnni ní ẹran á fi gbodindi ọmọ lọ́wọ́ èèyàn. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín Ọlọ́run, àmín ẹ̀ pọ̀ o.
So when they are giving you goats, it is not about the goat. It is about ọmọ tó fẹ́ gbà. So that story now, this particular proverb can be likened to Iya Mohbad. It is not about the lawyer that they collected for Iya Mohbad. It is not about the money that they are planning to give Iya Mohbad. It is about something else more valuable that they are going to take from Iya Mohbad in the nearest future. Because in the world of mafians, there are certain truths that you should not know. The truth that you know in the world of mafians can be a threat to your life. The truth that you know can be a threat to your life. And Iya Mohbad and Adura, they are in the position, they are in that angle already. They are there. Darosha is there already. It's just a matter of time. It's just a matter of time. It's just a matter of time. Because they know who is the biological father of the baby.
Ah, ó lágbára.
Because they know what happened to the this thing, to Mohbad in the house. Because they know the officers that are involved. So báyìí bó ṣe wà ń sìn, ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú ni.
Dẹ̀dẹ̀ kú.
So to all the mothers on this platform, all the fathers and everybody, everybody seeking justice for Mohbad, it is absolutely not about the things that is they are showing us. If few of us are coming out and say, "No, wait, let's do it like this, let's do it like this. Don't fall for this, don't fall for that, don't fall for this. Please, please." It is not because we know too much. It's not because we don't want justice. Okay, now, Queen of Energy, good morning. Why is it that any little chance given to Mrs. K, she wants to talk down on people that are seeking justice for Mohbad?
Ìyẹn lèmi ò tiẹ̀ wá like bó tiẹ̀ ṣe máa ń bó ṣe máa ń.
Why?
That's one thing I don't like about it. Right?
Why?
Honestly.
Why is it that any little chance she wants to talk down on people supporting Baba? She wants to talk down on people supporting justice for Mohbad. Why? But I love the way they gave it to her. Say contribute money for Blessing. Say which blessing? Àbáyé Blessing fẹ́ bàjẹ́. Àbáyé Blessing fẹ́ bàjẹ́. But then, before I mute my mind, make I go back, I'll go work. Before I mute my mind, I want everybody to know that For Iya Mohbad, nothing can come out of her. Don't waste your time.
I agree with
Don't, if you see her wearing rag tomorrow, ah, okay. I don't know if there is any one of us that remembers this guy. I will link it to the story of Iya Mohbad. This guy that was in the hold up back then, that was saying, Buy your bottled water, it is H2O, kiniko, kiniko, in the hold up." And somebody saw the guy, and they took the guy to Aquafina Company, and Aquafina gave him some bottles of waters because he was selling Aquafina in the hold up. Yeah, First Lady, thank you. You remember? The guy will say, Buy your bottled water, H2O." Do you know that they gave the guy 15 million naira? Today, the guy cannot account for 1,000 naira out of the 15 million naira. All the money is gone. All the money is gone. So that is the story of Iya Mohbad. Wọ́n ní there's something they call in Yoruba jẹjẹrẹ tí ń jẹkún. If I get that right. There's something that they call àrùn jẹjẹrẹ. Jẹjẹrẹ, ó máa máa jẹ́ díẹ̀ díẹ̀ ni. A máa jẹ́ díẹ̀. There is no amount of resources that you give to her. Wọ́n á máa gbà lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n á máa gbà kó ní. You no go, she no go know where the money dey go. So even if you give her the whole royalty of Mohbad, if you give her the whole royalty of Mohbad, eh, give her time. Big mommy will become small mommy again. The money cannot show. Yes, Tim Lagata, thank you.
Owó yẹn ò lè mọ lọ́wọ́.
The money cannot show.
But she's not straightforward with Mohbad at all.
Oh, so everybody, to the mothers, the fathers, and every other person, let us support the Justice for Mohbad movement. Let us support Baba Mohbad. Let us support Sanshitu. Even if you don't have anything to give, your prayer alone goes a long way. Don't join them to discuss negative about. But see, all of these people now, they will keep talking and they will keep talking. Have they ever provided you with one evidence since they have been talking? Baba Mohbad did threesome. Is there any evidence to that? Gurezi broke bottle on Baba Mohbad's head. Where is the evidence to that? Wọ́n lágò mọ́rí bàbá. Ẹ́ ó dẹ̀ sáré mú kámẹ́rà ẹ̀ jáde kó sáré yà á pé ẹ́ ayé máa rí eléyìí o. And these are the same set of people that are abusing Baba, that Baba did not snap duvet when Baba saw duvet with blood.
When he saw blood On it. Can you imagine?
So don't let us join them. Even as I am talking now, have a mind of your own. I might have said something that is sweet to your hearing, but at the end of the day, have a mind of your. If you don't have a mind of your own in this justice for Mohbad, why can't Daira bara bari biri bini? So thank you so much, Mommy Ma. Thank you for the opportunity. I really appreciate everybody.
God bless you. More wisdom, more knowledge.
Thank you. Amen.
Thanks for all you do in Justice for Mohbad. I appreciate you so much. Thank you.
First Lady, thank you. Yes, ma'am.
Yeah. So let me see who is next on the.
Ṣé mo lè sọ nǹkan kan láàkẹ́ tó bẹ́ẹ̀ lómi wọlé?
Oburuma, go ahead.
Ah, nítòótọ́ gbogbo wa là ń jíròrò ọ̀rọ̀, right? Like bàbá mi yìí said, Ọlọ́run ló mọ inú olúkálukú.
Bẹ́ẹ̀ni.
Bóyá ẹ ti fi bọ́ọ̀lẹ̀ lẹ́ǹkan kọ́ọ̀kan ló wọlé. The same thing mo bẹ́ẹ̀ ni ẹ sọ pé kéèyàn kọ́kọ́ mọ ohun ara ẹ̀. Even ó dé stage pé ó dà pé trust ta trust ara wa a lot tí àwọn kan tó tẹ̀ ẹ́ ká trust òun ló gbé wa dé bíbá. Bí a ṣe ń sọ náà làwọn bọ́ ṣe ń fà síwájú, bẹ́ẹ̀ làwọn kan ń fà sẹ́yìn, but èmi mọ̀ pé tọba làṣẹ, kò sí bí wọ́n bá ṣe fà tó, we are going there, we are getting there. A dẹ̀ ti fẹ́ débẹ̀ tán gẹ́gẹ́ bí Barrister Ọláìdé náà ti sọ. Kò sí tó lè mí wá bó ṣe èèyàn márùn-ún ló dúró. Bukky always said that àgbà Ọlọ́run lè lo èèyàn márùn-ún láti gba justice yìí, bá ṣe pé billions káàkiri gbogbo àgbáyé bọ̀, ká dúró sórí òtítọ́ bó ṣe sọ yìí, torí ẹ wo bó ṣe sọ, ẹ wo gbogbo tó sọ sí tí mo bá ẹ wọn láago, ṣé ó tiẹ̀ ní ó ní nǹkan ṣe pẹ̀lú èmi máa pè ní ọ̀rọ̀ adatọ́, ọ̀rọ̀ akáyí mi. Bàbá ṣe kinní kan, ó sùn, ó ṣe ẹ wo, I don't understand it. Ọ̀rọ̀ tí ò tiẹ̀ sáàdì létí àwọn èèyàn rárá, ẹ wá ń sọ yìí, ẹ wá ń bá àwọn èèyàn jà.
Ẹni kìíní ẹ ṣáà wá ṣé àwọn gángan ní Bíbélì sọ pé àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn aláṣẹ, these are the people. Wọ́n kàn fi àwọ̀ èèyàn bora, animal ní human skins ni wọ́n. Iná Ọlọ́run tèmi o, a máa bá mi máa jó wọn, a máa jó wọn, ó máa jó wọn run ni, torí wọn mọ tó kówó bọ̀. Ẹ̀mí èèyàn, ẹ̀jẹ̀ Ọlọ́run ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa, àwòrán ẹ̀ ní gbogbo wa jẹ́. Bọ́ẹ̀ tó bá fi ọkọ ẹ̀ tó jẹ́ ẹranko, ègbé ni fún, ègún ayérayé ni. Yẹn ni that is why when some people are talking, I just look at them pé ẹ mọṣẹ́ Ọlọ́run. Òun mà kọ́kọ́ ní kan lánàá, alá àìnó ayọ̀mí, ó kọrin, ó ní ṣa ẹ̀ ta ló lè a lè rí ẹni tí ẹ àhá rí ẹni lè padà bàbá ṣiṣẹ́ ògo mi, àwọn àǹgẹ̀ tó lágbára wọn kò jẹ́dọ̀ èyíwó ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rí di sí iṣẹ́ Olúwa, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rí di sí ni ìjìnlẹ̀ ìtọ́lọ̀ ń ṣe lórí tó ti ṣe iṣẹ́ gbalẹ̀. People àṣẹ wọ́n dárúkọ VDM, ẹ mọ tó ń bọ̀ wá lórí orílẹ̀-èdè yẹn, lórí nǹkan tí Mohbad ti kú ẹ̀ tó tọwọ́ àwọn ẹni bí wọ̀nyí tí wọ́n náà wà nínú ẹgbẹ́ òkùnkùn, but wọ́n ní gbogbo agbára láyé àti lọ́run, Ọlọ́run ló ní àti òkùnkùn, ṣùgbọ́n wá fi àjùlọ wọn pé ẹ nágbára lórí iṣẹ́ òun, lórí ohun tóun dá ní iṣẹ́ ọjọ́ kẹfà lẹ́mìí òun. So I think tẹ́mi tó tọ́ dẹ̀ ní bí bàbá Ishi àbí Barrister Ọláìdé ti sọ, ẹ ṣe ẹ ṣé mi ò, ó ti fún wa ní option yẹn. This is the rere, this is the búburú, this is the good, this is the bad. Ó wá kù sọ́wọ́ wa. Ọlọ́run kọ́ ló máa mú wa pé eléyìí mo fẹ́ kó yàn àfiwọ́ tó bá bí Ọlọ́run, mo fẹ́ dúró ní ọ̀nà rere dọ̀tọ́ mi, but ó ti fún wa ní free will yẹn. We have to choose. Ẹ dẹ̀ ti lọ, ẹ ti padà, kẹwàá ní kẹwàá padà wá tẹ̀ máa ń rò fún gbé ẹ̀rẹ́ rárá pé a lè ṣe pọ̀, a lè ṣe pọ̀, but ẹ bá tún ṣe pọ̀ kó tún ba nǹkan jẹ́, èèyàn láti fura. À ń ṣe onídàájọ́ tòótọ́. Like people will say, mo ka kinní kan, you said gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé, gbogbo ọkùnrin bọ́kùnrin sùn, gbogbo tó ń ṣẹlẹ̀, ẹni yẹn lè pé àwa sọ pé à ń sùn. Ẹ jẹ́ ká wake up, ká jí nídìí òdodo. Iṣẹ́ yìí, iṣẹ́ humanity ni, yàtọ̀ sí ti Mohbad náà fẹ́ justice fún. It's all about humanity. I cried last night. Mo sùn lánàá, ẹkún ọlọ́màjẹ fẹ́ kún sùn mi ìmọ̀ tó mú mi wo kìíní ẹ̀ lórí Facebook. Ẹ̀ mọ́ Àgbàlá Gabriel, what's his name? Àgbàlá Gabriel. Ó pe mi ìmọ̀ ẹ, ó pe because I think Ìbàdàn side ni màmá yẹn. Ọ̀dà ilẹ̀ bá rí mattress yẹn tí ó ti rin ìdún ti wà bẹ́ẹ̀, ìta ló ń sùn. Ó dà pọ́ ní carpentry table ni. Ó wá fi gbogbo aṣọ bò òun àti ọmọ ẹ̀ obìnrin. I was crying. Mo send ẹ̀ sẹ́yìn ọ̀kan nínú wa tí máa ń send message. Mo ń ké ni, mo ń ké ní, mo fẹ́ send ẹ̀ sí ish. Mo ń sunkún. Ìyá àgbàlagbà, ọkọ wọn ti kú. Inú ìkan náà, àwọn ọmọ àgbẹ̀ yẹn tún fọ́ lójú. Wọ́n tún mú wa lọ sí ibi bẹ̀. People were just gathering pa wọ́n máa rí inú òjò lábẹ́ ilẹ̀ níbi tí ẹ mọ bí ilẹ̀ ẹlẹ́, ẹ mọ bí bed ṣe rí, wọ́n ṣe single bed yẹn, bí table yẹn ṣe rí yẹn. Wọ́n wá ìwọ àgbẹ̀ wá gbé mattress tó ti jẹ, tó ti mẹ́ta tó ti rin, òjò máa ń pa wọ́n bẹ̀. And I was crying pé ibo nílùú yìí ń lọ? Ìlú yìí, Nàìjíríà ti finish. Ẹ má jẹ́ parọ́ fún yín. Bẹ́ẹ̀ gbàdúrà, bẹ́ẹ̀ gbà tí tọ́ bá èmi máa sọ pé ìfẹ́ Ọlọ́run kò ṣe kọ́lọ́run kò la orílẹ̀-èdè yẹn kọjá. Ìwà búburú ẹ̀ ti pọ̀jù, kó ṣèfẹ́. Àwọn kan ló ń jà yìí, ṣé wọ́n fẹ́ kú ni? Wọn mọ̀ pé àwọn máa kú nà. Kọ́lọ́run kó ṣàánú ni àwa alákọ̀ àwọ̀ Ọlọ́run bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà lè lọ tọ́ wọn bàtà àwọn náà dẹ̀, àwọn náà lùsè lọ́dọ̀ tiwọn bọ̀ wọ́n ń ṣẹ́ẹ̀lì wọn ojoojúmọ́. Èmi gan tí mi ìṣara Israel àbí Palestine, mo máa àbí Lebanon, ṣe mo máa ṣe báyìí, mo máa ń gbọ̀n nípa Ọlọ́run jọ dáwọ́ yìí dúró, dáwọ́ bínú ẹ̀ dúró. Tí Nàìjíríà, ẹ jẹ́ kí everybody jí nídìí òtítọ́ àti òdodo. Tẹ bá mọ̀ pé wọ́n ṣe sọ òtútù, ògbóná, òtútù, Olúwa náà wọ́n á tú ẹ dànù. Owó lọ́lọ́run sọ fún ẹ yẹn. Ó dúró, we have to stand firm, ká dẹ̀ focus. Kò ń ṣe pé gbogbo ìgbà àwọn kan máa type èébú náà máa bú ọ̀nà máa kọ́ bu ẹ̀wọ́n dùn tì sọ kiri. Ṣé yẹn là ń sọ ni? À ń sọ̀rọ̀ ẹ̀mí tó ẹ̀mí ọmọ ọlọ́mọ ẹ̀wà àmọ́ rí náà. Èmi ò mọ̀ tẹ́lẹ̀ rí, bóyá mo kàn gbọ́ pọ̀pọ̀pọ̀pọ̀ lẹ́ẹ̀kan ní ìmọ̀. Ó wá jí gbogbo ayé, gbogbo èèyàn. Mọ́mi yé ti lọ síbi iṣẹ́ lálẹ́ àná, òun ti wà ní bíbá láàárọ̀, kò sùn. Mi rò pé ìyá yẹn ń sùn gan tó bá máa fi Lọ bí iṣẹ́ ìrọ̀lẹ́ at week now, and some people too, àwọn abiṣẹ́ náà a máa gbọ́rọ̀ yìí ni. Àwọn tó ti lọ nítorí pé a fà wọ́n létí, a dẹ̀ sọ wọn, ẹ má jà ṣe báyìí, èébú ni ìjà lódì, ó di to the stage, èpè náà tún ń sọ ló gbé inú Ọlọ́run ò lè dùn sí gbogbo yẹn. A lè máa tọra wa jẹ ká ní àǹtọ̀ Ọlọ́run.
Ìyẹn ò tiẹ̀ tó yín ṣe bẹ́ẹ̀. Èèyàn kan lórí torí justice for Mohbad ló ní bàbá mi ni mo bímọ fún. Ó lè mi ò
Ẹ imagine, láì bẹ̀rù Ọlọ́run.
Ó ní bàbá mi ló dó mi lóyún tí mo bímọ fún.
Imagine, láì ṣẹ̀wọ̀n, láì bù wọn, tẹ bá wà ń dá tí wọ́n pè tí padà
Ẹni tí mi ò rí ẹni tí nítorí pé mo counter irọ́ tó ń pa kiri.
Ẹ inú àwọn àtiwa náà tá à ń lọ kiri, I'm sorry I have to say this, ọ̀dọ́ ọ̀nà lórí kíní kọ́fì lánàá, wọ́n call attention àwọn ènìyàn, àwọn èèyàn dẹ̀ sọ pé àwọn wà ń bẹ̀. Ẹ̀rín èèyàn á jáde wá. Why are you so eager? Why are you impatient? Ẹ fẹ́ ṣe iṣẹ́ Ọlọ́run ni, ẹ jẹ́ kí Ọlọ́run ṣe ní àsìkò tó wù pẹ̀lú gbogbo bá ṣe ń lọ. Ẹ sọ ẹ a máa support Fọláṣadé, a máa dúró, ẹ máa lọ sórí ibìkan, wọ́n á dúró tì í àwọn. Kí ni gbogbo yẹn? Tàbá ń sọ wá ní ẹ opinion, wọ́n á mọ̀ pé opinion, ọ̀rọ̀ opinion.
Ògbódìá ò ní sense lóòótọ́ o, ẹ má bínú máa.
Ẹ wo bó ṣe gbóngbóng náà ṣe fẹ́ wá, ẹ wo bó ṣe gbọ̀nà, bí wọ́n ṣe narrate tó ṣẹlẹ̀ pé ẹni tó ní foundation ọmọ ọmọ wọlé sí wọn lára ni. Àwọn kan, I'm telling you, they are not happy. You can for the way they are now, tó ń sọ̀rọ̀ láti bí àná àbí jẹta, wọn wà happy pé àwọn.
Ẹgbẹ́ dẹ́rìn kan pa yín mà. I recorded something, I posted it on my wall. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Òbòdìà, torí mi máa dárúkọ ẹ̀. Wọ́n ń bi léèrè pé foundation ẹ̀ ṣó wà registered. Ẹ mọ̀ pé Fọká yìí kò tí ì fi foundation ẹ̀ register. Ó lóun ti register ẹ̀ 12 times. Ó ní wọn ò register òun for 12 times. Wọ́n wá bí pé ṣó wà credible. Ó lóun ò tí ì lè dáhùn sí àfi tóun bá dé láti court on the 7th, which is on Monday. So àwọn tí ẹ̀ gan wọn ò mọ̀ bóyá wà registered bí kò wà registered, they don't know. Ó dẹ̀ ń lọ káàkiri, ó ń pariwo Mohbad, ó dẹ̀ ń gbowó lórí Mohbad. Ṣẹ́rí pépè máa ja ẹlòmíì.
Pé tẹ̀ tí ẹ jọ, mo fẹ́ sọ nǹkan kan. Ẹ̀yin host, mo ti rí yín bíbá ẹ̀yin jẹ́ pé mo Ọlọ́run fi spirit mi connect pẹ̀lú yín. Kò ṣe pé mo gbẹ́ anybody yín mọ́ra o. Ẹ̀yin tẹ́ wà bíbá tí ẹ jẹ́, mo ti rí bá mi Honourable York, mo dẹ̀ rí i. Kí ló dé tí àwa host, àwọn host kan tẹ́ bá rí yàn Báyọ̀ Billion, gbogbo yín lẹ ṣiṣẹ́ yìí dáadáa. Àbáyọ̀ Billion ó ń lọ kiri, ó sọ̀rọ̀ kan níjẹ̀rin, ó ní ó dárúkọ Sami Jojo, àmọ́ ibi tó ti wá. Just like Ishi náà sọ pé when they are now coming, ẹ wá tún ní ẹ fẹ́ gbà wọ́n mọ́ra. I don't get it. Bọ̀bọ́ yẹn wá síbẹ̀, Báyọ̀ Billion ní òun àti White ní corona bó ṣe ṣe, àbí ó sọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Now ó wá sórí platform sister wa kan, àwọn fẹ́ máa sọ pé kí ló ń wá nígbà kan, wọ́n ní ká filẹ̀ ká máa. I don't get it. Nítòótọ́ ẹ ṣí ẹ platform pé ẹ jẹ́ host, dandan kọ́ ni kí n wà lórí èyí tó bá wù mí ni máa lọ, torí kò sẹ́ni tó ń fúnra wọn lówó. Akọ̀wé wo pé Ọlọ́run ẹ̀ ń tọ́ wa sọ́nà. Ẹ̀yin ó sì gbọ́, ẹ̀ mọ̀ pé iṣẹ́ lọ́lọ́run gbélé yín lọ pé kẹ̀kẹ́ máa fi wá lọ́kàn balẹ̀, ká dẹ̀ máa gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Èmi náà, ẹ bá rántí gbà pẹ́ tó bá wá fún òsì, máa dì pẹ́, máa kọ́, máa fẹ́ nìyẹn. But ó ń ṣe èèyàn láàánú sí ó sì most of the OCC, not even àwọn ọkùnrin, I won't lie to you, they will now come, "Ah, no, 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 ìtẹ́ máa lọ bẹ̀rẹ̀, ẹ má sọ." You need to listen to people too. You cannot be, it's like you are controlling your commenter panelists. Èmi òtítọ́ nìkan máa sọ òun o. I don't care, this is me. Mo dẹ̀ mọ̀ pé olóòtítọ́ náà pọ̀, but why tó máa fi ní ẹ máa sọ̀rọ̀ sí kinní yẹn yẹn náà? Agbọ́n tó lọ ń sọ kiri, irú wọn náà ní bí ìṣì ṣe sọ pé wọ́n lọ wọlé sí wọn lára. Ẹ mọ̀ báyìí náà wá wọlé torí pé wọ́n ti kí yín níbi ìkọ̀ ẹ̀ ti ṣe. No, it's my own opinion. Tí bá fẹ́ sọ̀rọ̀ sẹ́ni yẹn pé yẹ ìwọ náà wà ní kinní, the why are you telling me ẹ má lọ síbẹ̀, ẹ fi sílẹ̀, èèyàn mi? I don't get it. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
It's all about maturity levels. It's all
Yes, ẹ maturity àti pé òtítọ́ lèmi máa ń believe, òtítọ́ àti òdodo. Ṣé Báyọ̀ bí lọ ń purọ́ ni pé bọ̀bọ́ yẹn ó wà ní kinní? Ẹ jọ jẹ́ ká wà ká jí níjó òdodo. Òótọ́ ni wọ́n ṣe ń sọ bí ìbá ṣe tí bá ní mò ń dá sọ̀rọ̀ kíní mọ́, Ọlọ́run wá fòkúta rọ́pò mi. Á gbé àwọn èèyàn míì dìde. Àwọn tó dẹ̀ ń lò lótìtọ́ á máa lò wọ́n lọ. Ẹ jọ jẹ́ ká wà sincere.
Nítorí Ọlọ́run, ẹ̀yin ọkùnrin, ìrọ̀ṣẹ́ pé nítorí pé mo rí níbà mo gbé cap mi fún yín, ẹ jẹ́ máa ṣe lọ. Ọlọ́run gbogbo yín náà, Ọlọ́run ò ní yẹ̀ ẹni ẹsẹ̀ yín kúrò lọ́nà òtítọ́ àti òdodo, torí òtítọ́ kan lẹ̀ ń ṣe. Orílẹ̀-èdè kan la wà níbà yìí náà, orílẹ̀-èdè máṣíkì ní orílẹ̀-èdè kan la wà. God bless you. Ẹ ṣé gan. Mo ní nǹkan tí mo ní kí n tó lọ nìyẹn.
Thank you very much.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà. Ẹ jọ̀ọ́, mo wà níbi iṣẹ́, mo fẹ́ sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Mummy Jíbe, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ yín. Mo lo earpiece ní, ẹ jọ̀ọ́, ẹ má mind ohùn mi. Mummy Jíbe, ẹ jọ̀ọ́, ẹjọ́ tó ẹ lọ sí kóòtù yẹn, ṣe bẹ́ẹ̀ rí mummy Ìyátúndé?
Èmi ò mọ̀, èmi ò mọ̀. Wọ́n kàn sọ ya wọ́n ló wà níbẹ̀ ni mi mọ̀.
So mo wá
Because Karimo gbé fídíò ẹ̀ pé ó wà ń bẹ̀.
So mo wá ṣàkíyèsí pé woman yẹn, ṣé kì í ṣe pé ó gbé oògùn wá sí kóòtù yẹn, bóyá àtọ́rẹ́ ní kóòtù yẹn ṣe dàrú lọ́jọ́ yẹn. Ẹ ṣé gan.
Tẹ́ẹ̀mí ẹ béèrè question lọ́wọ́ mi, ẹ jẹ́ kí mi fi ọgbọ́n òye ti tèmi gbé. Ọba gbé bùtùbùtù wa, èmi kọ́ náà ti ń ṣe. Ìyá Mohbad náà sọ, ó ní nínú VN, ó ní Wùmí ò lè gbàdúrà kó kírun àfi oògùn. Ṣẹ́rí, Ọlọ́run ló ní agbára ewé, agbára egbò, gbẹtugbẹtu. Ṣé mo pé mo gbọ́ kinní kan gbà pa àwọn kan tó máa ní àwọn ọdẹ yẹ wọ́n ṣe kinní kan.
Bọ́n bá gbóògùn lọ, àwa náà gbé Jésù Mummy Rich Grace gbé Jésù lọ bẹ̀ náà.
Ẹ máa gbọ́, wọ́n ní wọ́n ní ayé àwọn ènìyàn Wọ́n ní ayé àwọn ènìyàn ti bàjẹ́.
Àwa gbé Jésù lọ.
Ẹ sọra yín di ẹranko, ẹ sọra yín di ẹyẹ tó kò sí o sí o. Ọlọ́run dá yín ní àwòrán rẹ̀ ní ènìyàn, ẹ̀yin wá di ẹranko, ẹ̀ ń di òkúté, ẹ̀ ń di ẹyẹ, ẹ̀ náà ń fò. Wọ́n bá gbé wa, Ọlọ́run fẹ́ ọ̀nà ibìkan lọ́lọ́run tún fẹ́ ká rí àṣírí. Àṣírí ló tún làbá má mọ̀ pé Bankole and Smith àbí ibi tó ti wá ṣe bá ẹ̀ṣẹ̀ gbọ́. Àwọn òsì wa yìí náà ló lọ dig fag tọ́lọ́run fi ló ṣí wọn lójú ẹ̀mí, tó jẹ́ kó rí i pé Ada Venture lẹ́yìn tí Mohbad kú ló ṣẹ̀ṣẹ̀ register kìíní. Àṣírí wọn tù. Ẹjọ́ gbóògùn wá, èmi ò gba gbàgbé, èmi ò bí. I'm not, it's not my line. Jésù mi ni mò ń pè, that is it. Ọba gbóògùn wá, ọba tó dá ayé àtọ̀run, tó ní ẹ̀mí gbogbo wa lọ́wọ́, ó jù wọ́n lọ. Wọ́n ti domi àti pé wọ́n wà lórí òtítọ́ àti lódodo. Àdàbí tá pé wọ́n pa Mohbad nìkan, ipa owó èèyàn kan ní kó ẹ̀ ti wá, àdàbí nìyẹn. Ẹ ṣé gan, mo ní kí n gbá ìyá mi ẹ lóhùn. God bless you, ma. God bless you.
Thank you, ma. Immortalization.
Mo fẹ́ sọ, please, mo fẹ́ sáré sọ nǹkan kan. Sister Detola,
Yes, ma'am. Ma?
Mo fẹ́ béèrè nǹkan kan. Mo fẹ́ add to the inch. The inch nípa Mama Mohbad. Ṣé mo pé inú voice note yẹn, she even said that she doesn't mind to go and work for that interviewer, that lady that interview her in her farm. Bí ìyá Mohbad báyé ẹ̀ ṣe bàjẹ́ tó. And secondly, about Ada Foundation. Ṣé mo pé with Yoruba people, I'm not, it's not about tribe, but kí ni yóò lè ṣẹlẹ̀ ní side àwọn Ada? Kí Yorùbá kan wá gbé foundation kó wá lóun fẹ́ come into that irú incident tó ṣẹlẹ̀ sí Mohbad, it can never happen. It can never happen. So àwa Yorùbá, ẹ yára wa ní brain níbi ọ̀rọ̀ Mohbad yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because àwọn people yìí, other tribe, wọn ò lè gbà fún wa láyé tó bá jọmọ wọn ló kù. It's not about tribe, but for them to go and open foundation a month after, ah, ah, come on, there's something hiding. There's a skeleton in the cupboard.
Kò sí tó fẹ́ ṣe ju pé fẹ́ fi pawó náà lọ́nà. And it's because kò sí unity láàrin Yorùbá ló máa ń farú nǹkan bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi, mà? Am I audible?
Gbọ́, Sister Adétọ́lá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo gbọ́ yín.
No, mo kàn sọ ni pé it's because there's no unity amongst Yorùbás. Ìbáàrin Yorùbá Justice for Mohbad wa náà lọ ti ń pín sí méjì, tó fẹ́ máa pín sí mẹ́ta yìí. Táwọn kan feel pé àwọn wà superior. That's another thing I noticed in Justice for Mohbad. Some people, well, Obodia said it yesterday. Ó láwọn táwọn kàwé, àwọn kan illiterate. I mean, come on. So gbà téèyàn bá ti gbé láàrin, anyway, mi ti ẹ̀rọ bí ọmọ Yorùbá ní Obodia náà.
I don't think it's a Yoruba guy. So you can think the way.
Ọmọbìnrin ni.
Ọmọ bọ́lẹ̀ pé.
Okay, whoever them.
Edo State ni.
Benin, Benin, Benin side.
Ọmọ Edo.
Edo, Benin.
Oh, okay. I want to read a comment down here. White, please don't say that. I am not Yoruba, but born and bred in Lagos. I haven't slept since Mohbad. We know, we all know that. I mean, all of us. We're not going that route with tribalism, but I mean, some things just needs to be mentioned, not in a negative way. So please don't take offense to it. Thanks. First Lady.
Ma. Good morning, ma.
How are you?
Yeah, I appreciate your show today. I always appreciate it. Even when you are doing the jams, I always like the vibe. But what I want you people to understand is that ṣé ti rí oríṣiríṣi èèyàn lọ́lọ́run dá sáyé.
Thank you, sir.
Ìgbà tọ́lọ́run dá wọn tán, ó ní inú mi bàjẹ́ nítorí pé mo dá èèyàn ní àwòrán ara mi. So that is why we are having this kind of people coming out again, saying accountability, Baba doesn't want justice, Baba doesn't ṣe kìnìkan kìnìkan, ṣebí Baba is a pastor, he should go and raise his son up. Oríṣiríṣi èèyàn ni. And I want you to understand that there are some people that are not meant for this justice. Ìgbà tí wọ́n ti ń threaten wọn, not lọ darapọ̀ mọ́ wọn pé we will be working against that justice for Mohbad so that àwọn alẹ́ náà lọ. But I want people, àwọn tó bá dúró kí wọ́n dúró dáadáa. Torí ẹni tó bá lọ fojú ẹ̀yìn, ó lè lọ ṣubú. You are for justice, stand very well and stand firm. Kò sí olóòótọ́ kò kí ń kú sí àpò ìkà. Kò dẹ̀ sí bí òkùnkùn ṣe máa kùn láyé yìí tí mọ̀nàmọ́ná ò ní ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé ó máa ṣàtọ̀nà fún ẹ pé kò rí ibi tó wà ní mọ̀nàmọ́ná máa ṣe. Ṣé ti rí gbogbo àwọn tó ń pariwo yẹn, those people working against the justice among the justice seeker, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ má ever drag anybody mọ́. Ẹ jẹ́ ká fi ká sọ wọ́n, ká ṣe wọ́n bá ṣe ṣe àwọn tí Wùnmí. Ẹ wò wọ́n bí pé wọ́n ti jẹ́ team Wùnmí, so we should not listen to them anymore. We should focus on what we are doing. If not for tí ò bá ṣe pé wickedness of the highest places ní Ada Universe, kí ló dé tó ṣe ní kí wọ́n lọ dá coroner inquest dúró based because of what you want to get from there? Ẹ ń wo vulnerability bàbá yẹn, ẹ dẹ̀ fi ń ṣiṣẹ́ burúkú. Everybody that comes for this justice for Mohbad, most of them that said, "I want to help you, I will bring 50,000, I will do this, I will give you 100,000, unto 1 million naira," because they knew that after everything they want to collect percentage. Royalty yẹn ló kó sí gbogbo wọn lójú. Royalty òun ló kó sí wọn lójú. Ìkàdé ni, wickedness ni. Ṣé ti rí? Torí pé Ọlọ́run ò tí ì finá jó wọn wò, òun ló jẹ́ kó máa ṣerú kan bẹ́ẹ̀ yẹn tó ń wò pé ikú ọmọ ọlọ́mọ àwọn lè fi máa cash cruise. Wọn ò dẹ̀ ní kọ́lọ́run fún wọn ní exam ọjọ́ kan, kán tiẹ̀ máa yàgbé láti Monday títí di Sunday, kán má yàsó, kán má belch out, kán wá wò báyé wọn ṣe fẹ́ rí. Talk of ẹni tó wá sọ odidi kan tó wá valuable tó sọnù. Bàbá yìí ò tí mọ̀ pé kankan ṣe òun torí pa ṣe ń pariwo justice. Níjọ́ tọ́mọ yẹn bá wọlé padà tí ò rẹni fún òun ní 10 kọ́bọ̀ ló máa mọ̀ pé yes, wọ́n sọ̀kan òun sọ̀kan nù. And for ìyá Mohbad, ó ti ṣe mistake yẹn láti bẹ̀rẹ̀, ó ti ṣe láti bẹ̀rẹ̀, kò dẹ̀ yẹ kó fall into that trap. Kò carry ọkọ ẹ̀ along ni. Tó bá carry ọkọ ẹ̀ along ni, kò ní jábọ́ sínú trap Wùnmí.
Ọ bàbá ọmọ ẹ̀ toró ti lọ fẹ́ lòmíì. Mo ń gbọ́ yín mà.
Bẹ́ẹ̀ ni, tó bá carry bàbá ọmọ ẹ̀ along ni, kò ní fall into that kind of trap. Tí Ìyábọ̀ wá dúró tó wá sọ pé Priscilla, mò ń jẹ́ wọn ọmọ, ó máa korò lẹ́nu Ìyábọ̀.
Àṣẹ ọ̀run gùn.
Ó máa korò lẹ́nu ẹ.
Bàbá ọmọ ẹ̀.
Each day tí wọ́n bá wò ó pé inú títí ẹ ń dùn lórí ọmọ títí ẹ, tó dẹ̀ ní kí bàbá tó jìyà tó jìṣẹ́ lórí ọmọ, tó ní pé kò gbọdọ̀ wá ikú tó pọ̀ ọmọ ẹ̀, lágbára náà máa gbé Priscilla wá. Mama, whatever you do to someone else, it's coming back to you. You have to take it, either good or bad, you must to take it, because ó ti wà plan lẹ́ẹ̀ pé ìkan tó bá ṣe fún mi, màá ṣe fún ẹ. Bible náà dẹ̀ sọ, òṣùwọ̀n tó bá fi wọ́n fún mi la ṣe máa wọ́n fún ẹ. It's a good measure ni tó máa ba measure ẹ̀. Nígbà tó náà bá ba measure ẹ̀, òun náà rí pé yes, òun ti da ilé rú, òun ti dọ̀nà ọ̀run. Kò sí kan tó wà níbí pé ẹ jẹ́ ká wá. Ok, Wùnmí, ìwọ ló pọ̀ ọkọ ẹ̀, jẹ́wọ́ fún bàbá ọkọ ẹ̀. Tí Wùnmí bá ti jẹ́wọ́ from earlier on, kíní ìyá àní wà lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá play game, ẹ ń play game, ẹ ń toy pẹ̀lú mental health àwọn tó ní credibility. Àwọn yẹn náà, credibility wọn náà wọ́n wá jeopardize credibility wọn, wọn ò lè lò dáadáa. Ẹ wo adájọ́ àgbà, ẹ wo bọ́lá ṣe yẹ̀yẹ́ níṣẹ́jú kan, ọmọ tí ò tó kankan ló yẹ̀yẹ́. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́ gbogbo nǹkan tẹ́ ṣe. Kí ni what will now take you people to just say, "Okay, ẹ jẹ́ ká wá nǹkan tó pa ọmọ yìí"? Adá universe yẹn náà gbógun dìde, gbogbo èèyàn wá ń gbógun dìde nítorí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ. Ọ̀n tẹ ẹ̀rù ń péjọ kan bàbá yìí tiẹ̀ jìyà fọ́mọ. But if truly we are seeking for justice this morning, I will tell every host, we should not look at those people giving us a problem of accountability. They are not relevant. If they want to do the accountability, let us have the justice first. When we finish the justice, tell them èló lẹ ná ní court, èló lẹ ná bí iye tó bá kù, wọ́n á kó fún yín. Ẹ̀yin kọ́ lẹ dáwó, àwọn tó dáwó, they are not asking for accountability. They want to squander money, they want to squander money. Is it not the money that you people, some good Samaritan donate, they want to use? Ṣé bàbá yẹn lówó ni? Ẹ̀yin náà lẹ lọ pé kó wá wá nǹkan tó pọ̀ mọ́ ẹ̀. And he's here to look for what really to happen to his son. But we are still telling him pé kò ṣe dáadáa. Ìkànnì yìí now. So I will just beg every host that are looking and seeking for the justice of this Mohbad that they should not look at them. They should just put them as somebody that not relevant anymore. Very soon, a máa ṣí kinní fún wọn. EFCC will come into their own case. I think we are piling up their own cases. Àwọn míì máa kàn gò dédé rí ẹ̀wọ̀n rí ni. Ẹ̀yin ẹ̀kọ́ máa wò wọ́n ràn. Wọ́n máa dédé rí ẹ̀wọ̀n rí because everything tí wọ́n ṣe náà ń wò, everything tí wọ́n sọ òun náà ń wò. Àwọn tó ń wò pé wọ́n ní credibility, àwọn chairman kan, àwọn doctor kan, àwọn lawyer kan, a máa bá wọn fọ́ sílẹ̀ ńlẹ̀. Very soon, ẹ máa rí gbogbo ìdọ̀tí wọn. Very, very soon. À ń bá wọn pile ẹ̀ ní. A lot of screen record ló pọ̀ lẹ̀. Gbogbo dirties wọn, ó máa tó jáde.
Ó better.
Máàmí first
Lady.
Máàmí first lady.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe mẹ́nu lọ́rọ̀ Ìyábọ̀ lẹ́ǹkan, mo rò pé ẹ rí nǹkan kan ni. I saw it this morning. Ìyábọ̀ ń fi ara ẹ̀ ṣe yẹ̀yẹ́ láì ṣe bàbá Mohbad. Ó fi inú ilé ẹ̀, ó ń polongo pé if you want to travel abroad, you know my son Fẹ́lí Fẹ́lí àbí kí nìyẹn ń jẹ́, is in ẹ̀kíní kan tó bá fẹ́ lọ kàwé, if you want to go and study, is in charge, he has an office akíní kan. Ṣé mọ̀ pé ó ń torment nǹkan tó ṣẹlẹ̀ ló fi ń flap ojú ara ẹ̀ láì ṣe àwọn ẹtí bàbá.
Ìyẹn lẹ́sẹ̀rẹ̀ ẹ ibi tó ti sọ pé Priscilla ọkọ ló mú wá fún mi ńlé, mo ti ń jẹ wọn mọ́.
Ẹ ó sọ yẹn ní eléyìí tó ẹ̀ṣẹ̀ sọ eléyìí lẹ́yìn láàárọ̀ yìí ló wà lórí
Àárọ̀ yìí náà lélẹ̀, òun jẹ wọn mọ́.
Tó tẹ bá wo, èmi ò rò pé nítorí pé ó jẹ́ mentor Wùmí ló ṣe wà ń bẹ̀. Like someone said, ó ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì ní ẹgbàá bẹ́ẹ̀, wọ́n ń sanwó fún kó káàṣì ní máàkì kó lọ sí àǹkọ́ ní mi ní kò ṣe mentor yẹn.
Ìyábọ̀ ò ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì torí òun àtàwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn gan wọn ọ̀sẹ̀ tí wọn ò gbádùn ara wọn.
Pẹ̀lú government.
Òun àti gọ́ọ̀mẹ̀ntì gan ò gbádùn ara wọn.
Ẹ jẹ́ gbé yín débẹ̀, wọ́n á ti settle ẹ̀. Ṣé ó sanwó tax ni owó tán ló jẹ? And again, ṣé láwọn actresses tẹ́ kóra wọn, àwọn yẹ̀yẹ́ Britain, gbogbo tó ń gbélé wọ́n ya èèyàn kan sọ kúlẹ̀ lórí
Jíbe jíbe, ẹni sùúrù. Tẹ bá náà tó ń ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì, Fálànà, adájọ́ àgbà, ó ń ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì. Ìkan tó ń ṣe fún Sylvester náà fẹ́ ṣe fún Mohbad. Ṣó ti yé yín? Torí pé àdákẹ́ ni bó ṣe lọ gbó toxicology tọmọ yẹn náà nìyẹn.
Autopsy ọmọ yẹn, wọ́n ní pé ká ní bàbá ẹ̀ ò ní kí wọ́n gbé wá sí Delta, ipe ọmọ yẹn ó lè máa kú, ipe lóòótọ́ ni wọ́n fún ní substance mu, ipe but ọmọ yẹn lè máa kú, but nítorí pé bàbá ti ní kó máa gbé bọ̀, so he now advised the father that he should not charge the case because wọ́n á charge ẹ̀ ní case of negligence. So òun ló ṣe ní kí wọ́n kọ́ court ẹ̀ kan bury ẹ̀ bẹ́ẹ̀ yẹn tí bàbá ọmọ yẹn ṣe gbà tán lọ fi sí ọmọ yẹn.
First lady, irú nǹkan tó bá máa ṣe fún bàbá Mohbad máa ní ẹ̀ka ní bàbá Mohbad.
Nǹkan tó fẹ́ ṣe fún bàbá Mohbad nìyẹn, torí pé àdákẹ́ ni. So dídìrín alára gígan ní olóbò ike yẹn, she is not part of it. Ó fẹ́, òun náà fẹ́ wọlé ni, kò dẹ̀ ní rí lẹ́yìn wọ̀.
Má tẹ̀lé ti Gọ́ọ̀mẹ̀ntì yẹn, mo believe pé she's not, wọn àtàwọn gọ́ọ̀mẹ̀ntì ò sí like that.
Kò wọn ò sí line kan náà. Òun ó fẹ́ wọlé ní ṣé mọ̀ pé ìgbà tó ti cast bàbá wọn pé bàbá wọn ṣe kíníkan kìnìkan yẹn, wọ́n sì ń dúró dè ìyá yẹn dẹ̀ ti wà ń bẹ̀ dé. Wọn ò láìkè fún kankan. Àwọn kan wọ́n wá kó ṣẹ̀wọ̀n bó ṣe wà yẹn. Àwọn kan wọ́n ń wá kó nǹkan tó máa ṣe tó máa fi serve òun náà, but àwọn ìyá kan wà ní kínní ní Lagos State, kínní ní kínní bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n support ẹ̀. But ẹ rí, mo like Mohbad, wọ́n fi wọ́n ṣe lẹ́yà gidi gan. Wọ́n tú wọn láṣìírí síta.
He's not asleep yet. Mohbad is
Wọ́n tú wọn láṣìírí síta. Ẹ wo kọ́ máa sọ pé bàbá wa àgbà ló gba 10 million, owó kíní yẹn.
Mélòó ni 10 million nítorí Ọlọ́run?
Èlò ẹni tó ti rí billions of naira, èlò ní 10 million? Ìkan tí màá sọ láàárọ̀ yìí ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní on any platform, ẹ má drag anybody. If you drag, they distract attention. Ẹ bá ṣe ṣe láàárọ̀ yìí tó ṣe ń lọ, ẹ continue, ẹ rí pé wò gẹ́dẹ̀.
Bí platform tèmi ṣe máa ń rí lélẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní, First Lady. You see, I already, initially when I started this chat, I usually play songs and I play a lot of Mohbad songs.
Yes, ma'am.
And after it, that's when I talk like this. Sherry, upbringing, it goes a long way, it matters a lot. Some people, you actually want to relate and converse with them, but tó bá ti lanu báyìí, tí opinion yín bá ti lè yàtọ̀ pẹ́rẹ́, èébú ni, èpè ni.
Ọlọ́run mọ̀ bí tó ti bring ọmọ yẹn up o.
Exactly, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, how do you want to relate? You are talking some ẹjọ́ látàárọ̀ ṣe tàti sọ̀rọ̀, ta ló ta síra wọn bí, ta ló búra wọn, ta ló ẹ understand? Because for me as a host, I won't entertain it. Everybody is entitled to their opinion. Opinion mi kò pọn dandan gbọ̀n kó tally pẹ̀lú títí First Lady. Tá a bá meet lẹ́nìí on the same page, tó bá dọ̀là tí nǹkan míì bá ṣẹlẹ̀, we can see eye to eye. But that's not the case for Justice for Mohbad. Àwọn kan wà nínú Justice for Mohbad, wọ́n fẹ́ fọwọ́ lálẹ̀, tí tèmi ló máa gbé. That's what they want. Àwọn kan wà irú àwa báyìí, àwọn ò lè gbarú ẹ̀.
That is the problem.
Opinion ẹ máa dúró sọ́dọ̀ tiẹ̀ ni, tèmi náà máa dúró sọ́dọ̀ tèmi. O dẹ̀ lè shove opinion ẹ down my throat because I'm not gonna shove mine down your throat. And one thing I won't entertain or condone, o ò lè bú mi kò lọ mi ẹ mọ̀ pé bá ṣe ń sọ̀rọ̀ yìí sí, believe you me, kò sẹ́ni tó tí ì ríra wọn rí nu wa, but the respect is there. À ń bára wa sọ̀rọ̀ pẹ̀lú respect, à wà diplomatic, àfi maturity sí. Ẹlòmíà kọ̀ wá sórí social media, gbága gbogbo gbége, "Shut up there, not talking to you, you are an idiot, you are a fool." Tó bá máa wádìí ẹ̀ lọ, wádìí ẹ̀ bọ̀, number one, ó lè jẹ́ fake profile. Fake orúkọ wọn máa lò, wọn ní lórúkọ tí ìyá àti bàbá fi sọ wọn. Ṣé ti understand? And I understand that people use fake profiles for reasons best known to them. But it's not for you to be cowards and come and be attacking people with it. We're not on the same page now does not mean another issue will come up and we can't be on the same page. Must we abuse ourselves? Must we curse?
Àǹtí Adétọ́lá,
Okay, sorry, me I come up for you.
Ma,
ṣé ti rí, oníkálukú ló mọ̀ nǹkan tó gbé sọ́wọ́.
Bẹ́ẹ̀ ni o.
Oníkálukú ló dẹ̀ mọ àwọn èèyàn tó mọ̀. Bẹ́ẹ̀ ni oníkálukú ló mọ ilé tó ti jáde wá. Tó bá bú mi ní orí iṣu èèyàn kan, in fact, mo lè má jáde ní for 2 weeks. Reason, àwọn tí mo mọ̀, wọ́n á kọ́kọ́ wọ ẹ̀ pé àbáwo ṣe lọ yẹ̀yẹ́ ara ẹ̀ ń tàbẹ́ yẹn téèyàn kan ń bú ẹ̀, kí ló dé tó ṣe wà nínú gathering yẹn? Two, I don't want to destroy my family's name. Three, I have a place going.
Ẹ má bínú.
Three, I have a place where I'm going. Ẹni tí ò ní future, tí ò ní ìkọ̀kan, mi ní jẹ́ kó bá mi ba credentials mi jẹ́. Màá rárá sá fún ẹni. Tó bá ti mọ̀ pé jọ́ èébú ló fẹ́ máa bú lọ́dọ̀ títẹ̀, màá rárá sá fún ẹ̀mí níbẹ̀ ṣeré.
Send your request, Vengeance, if you want to talk up here. Mo ń gbọ́ yín.
Ilé tí mo ti wá, tó bá rí mi pé mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n á ó máa dùn wọ́n. So mi dẹ̀ fẹ́, mi ì fẹ́ ṣe ilé mi torí pé mo fẹ́ tún ilé ẹlòmíì ṣe. So àwọn tó máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo pray fún ọkọ náà bá wọn pàdé o, because kò dáa wọ́n ṣe rí náà ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹni tó bá dẹ̀ dọ̀tí ló máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So
Ṣé kí n cite one good example fún yín tẹ́ ẹ bá mind?
All right, ma.
Larry Obodia, oní 70-30.
Ex boyfriend yìí.
Just because, eh?
Mo ní ex boyfriend yìí.
Mi like
Ìgbà kan ló kó wa jọ. Ìgbà kan ló kó wa jọ.
Àṣẹ wàá nù bẹ̀ yẹn ni.
Mo wà ń bẹ̀.
Wàwú.
Mo wà ń bẹ̀. I observe everything.
Ha. Ṣé mo pé ó ní nítorí pé ṣe mo pé, okay, for those of us that were in the so-called quote and unquote foundation thinking on water, so we know the nitty-gritties of what happened. Èmi dẹ̀ bọ́ síta, mo dẹ̀ sọ pé okay, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. He didn't like that fact. Nígbà tó máa sọ́nsìn, ó ní bàbá mi ló fún mi lóyún, ó ní bàbá mi ni mo bímọ fún. So irú olórí burúkú èèyàn bẹ́ẹ̀ yẹn, you know how we call women, he calls women ashana, he calls them olosho, aṣẹ́wó. You know how he talks. So that kind of person, initially when it starts with that ashana, olosho kind of person, I always tell that that's one of the reasons why I kind of tackle him. You can't be addressing women as aṣẹ́wó, olosho. Some women are actually feeding their families from making that kind of money. So tí èèyàn tó bá mọ̀ sí, I'm not saying, I'm not encouraging it, but you can't condemn, especially with this DNA of a thing. Ó fẹ́ fojú obìnrin mọ́ra pé kọ́ máa ṣe DNAs, yet you are calling them aṣẹ́wó, olóṣòs. So now he's saying that me, bàbá mi ni mo bímọ fún. Ẹjọ́ torí Ọlọ́run, tí èèyàn bẹ́ẹ̀ bá mú mi ṣe.
Definitely, màmá tiẹ̀ ló bímọ fóun náà.
Èmi náà tẹ̀ ti sọ ọmọ níyà ẹ̀ ló bímọ fún. Tẹ̀mí bẹ́ẹ̀ tẹ̀ sí mẹ́ta tèmi náà ta lóhùn. Èmi náà ti dá padà.
Màmá tiẹ̀ náà ló bímọ fún.
And then For Adéwálé Oyinlọlá, ìyẹn náà gbé, ó gbé rọ́lẹ̀ torí pé mo cast irọ́ ẹ̀.
Ṣé ti rí that man?
Ìyẹn náà ní kóun náà fò láì ṣèmi Adétọ́lá, ó ní kí n nìṣó.
Ọmọ Adétọ́lá.
Máa ó lóun máa fò ṣe bí kí n tiẹ̀ wá bẹ̀ máa.
Ẹ má jà fọ̀rọ̀ yìí. Ó wà bẹ́ẹ̀, ẹ má jà fọ̀rọ̀ yìí gun, ẹ jẹ́ n sọ títọ́ ọbẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹni tó lè pretend níbà. Ìjà tá à ń jà is not ordinary ìjà. Kò sí ẹni tí ò ti ṣe pé wọ́n bú mi, mo bú ẹ. Èmi kan ọ̀tẹ̀ ní má máa ṣe pè ní. Gbogbo àti máa tó ń wá fún bàbá, it's not me náà ẹ bá bú mi, ẹ ṣépè fún mi, kò wóòdì kankan lára mi tó ló máa ta báyìí. Wọ́n á búyàn bẹ́ẹ̀ yẹn, ẹ wá ní ẹ̀ ní respond ẹni.
Possible, ẹlẹ́ran ara ni wà.
Kò possible, ẹja àti òtún àtọ̀rọ̀ ìjọ
Àǹtí, kò possible.
Mo ń bọ̀ yá mi, gbogbo ara ti go through èlé ìjà ìmọ́lẹ̀ àtòkùnkùn ní à ń jà yìí. Ó kì í gbà tó ń gbé ọmọ èèyàn kan ṣépè tí ò ṣẹ́, tó rọra ń ṣe nǹkan ẹ̀, kí ló ṣe tó tẹ̀ jẹ́jẹ́ ni ó jáde, òun náà bú èpè fún wọn pa. So ẹ má jẹ́ pé èèyàn tá ní ìṣorúkọ èèyàn ní wá sórí bí.
Mummy Jibe.
Agbára òkùnkùn ló pọ̀ lórí ìjà yìí.
Mummy Jibe, Mummy Jibe, mo lọ́jọ́ kan, mo wà ní orí platform kan, kíní bú mi, ìdúrìnrìn, ó ní èmi àgàn.
Ẹ̀mọ́ yìí o rí o.
Kò mọ̀ mí o. Ẹni tó sọ fún pé à kò ná ọmọ, ẹni ẹ béèrè lọ́wọ́ mi pa ṣé mo ní ọmọ, mo ní mi ní ọmọ. Ṣó expect mi kí n wá jà ń ta kí n kọ́ ọmọ àtọkọ dání ni? Wọ́n á send video sẹ́ni yẹn pé lọ sọ fún kò ní ọmọ.
Kò ní ìdí pé èèyàn já ẹ̀bọ̀ tó bá dójú ẹ̀, ara ẹ̀yin ló bú. Ṣé mo pé mo sọ nǹkan àná, àwọn tó bá fún bàbá, even Ọláìdé, Barrister Ọláìdé, ìgbà míì ohun ẹ̀ máa bí ẹni tó fẹ́ sunkún ni ìṣì gan. Níjọ́ tí ìṣì bínú, mo wò báyìí, mo ní à tí mi bá bínú wá ní òtítọ́ àṣà àwọn people yìí gan bínú.
Tí tó bá sọ̀rọ̀ sí bàbá, it's not about them, it's not about me, it's not about you.
Dúró náà, ẹjọ́ máa má bínú.
Wọ́n ní wàá bàbá oníbàbà kan fẹ́ gbé sílẹ̀ ká má sọ̀rọ̀.
Ẹjọ́ máa má bínú.
Bàbá
Ṣé first lady yìí ni, were you the one they were referring to that day?
Èmi ni, èmi ló ń pè lágàn.
Ah.
Wọ́n á wò ó báyìí ipe tó bá jẹ́ lóòótọ́ mi tiẹ̀ nínú wàá fọmọ bú mi. Èmi ò ṣe rí mi kí n dá lóhùn. Fídíò ẹ̀ nìkan mo kàn ṣe orí sí. Èèyàn kan tó wá pè mí níta, ìwọ náà pè lágàn, ṣé lóòótọ́ ni? Mo ní irọ́ o, àwọn ló ti fẹnu kọ.
Ah, mo gbọ́ gbà tó ń sọ o.
Aunty Detola, if I want to fight someone, mi ì pariwo, but ó kàn máa reaction ni.
Ó dẹ̀ máa máa rí náà ni.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ yẹn, you not attack directly tó pé nígbà tẹ́yìn ẹ̀yin máa rẹ́rìn ni nà gbàtọ́ lọ́wọ́ ò ṣe yín bẹ́ẹ̀.
Tẹ́mi tún ṣorin fún.
But bàbá náà wà gbogbo tá à ń sọ, ẹ wo máa lady onígbẹ̀ǹtì yẹn.
Ẹni sùúrù, kí ni àjọ sọ débi pé ẹ̀rí wọ́n tẹ̀ sọ pé kò bímọ o? Even gan ẹni tó sọ pé ẹni tí wọ́n sọ fún tó sọ fún pé wọ́n sọ pé kò bímọ, ṣé kò máa jìyà ni? Ó ń jìyà torí pé kí ni orí ẹ̀ máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ pé oníkálukú ní formula tó fi ń jà. Irú àwa báyìí fi ariwo ni. Ẹlòmíì ò ní pariwo, nǹkan tó máa ṣe fún ẹ lábẹ́lẹ̀, ó máa ṣe fún ẹ lábẹ́lẹ̀.
Ìjọ tí ẹ̀yà tí chairman jọ ń sọ̀rọ̀ yẹn, ìjọ tẹjọ́ ń jà yẹn, mo ń tag yín bẹ̀, mo láti dé tó lẹ́jọ́, ẹ má jẹ́ kí máa padà sí coma, ẹ má jẹ́ kó padà sí coma.
Wàhálà yìí mi ò rí tá.
Mo ní ẹ má jẹ́ kó padà sí coma because It doesn't make sense nígbà ọkùnrin ń búyàn, ọkùnrin ṣe gbá, it doesn't make any sense.
Ọlọ́run, thank you. But iná ṣe mọ̀ pé jọ yẹn, ṣe mọ̀ pé mi kọ́, ṣe mọ̀ pé mi òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bu mi kí tó dá lóhùn.
Mo wà ń bẹ̀ náà, gbogbo ẹ̀ mo wà ń bẹ̀. Kò sí show tó ránṣẹ́ tí mi kì í síbẹ̀ o. I have like 10 kíní tí mo ń wò, mo dẹ̀ tún náà tó tún máa wò tó máa tún send ẹ̀, tó máa sí screen record.
Èmi ò tiẹ̀ mọ̀ ká ní differences in opinion. Next thing kẹ́lẹ̀ tí manager, shut up there. Ẹni pẹ̀pẹ̀ orí ẹ̀ ò pé, orí ẹ̀ ń gbóná, kí ló ṣẹlẹ̀?
Tó bá ti léere wá, tó bá ti léere wá, as old as she is, a máa pèèyàn kan lágàn.
Oh my God.
Ìwọ gan tó tí mọ̀ bóyá gan lẹ́ni ẹ́.
Ah, subhanallah.
Ọmọdé gbúròókò, ó ń bojú ẹ̀yìn, ṣé òòjọ́ lolúwéré pani ni?
Jọkọ̀.
So gbogbo pé wọ́n ń exchange word, èmi ò ní bẹ̀rẹ̀ exchange word. Èyí tí ó bá yẹ kí n fún ẹ ní time yẹn, máa fún ẹ. After àgbà yẹn, mo tún lè bẹ̀ẹ́ gan, mo lè bẹ̀ẹ́ pé má bínú.
Ṣùgbọ́n téèyàn máa ṣe. That's why people have different ways of fighting your battle.
I respect for that, first lady. I respect you for that. First lady, ṣe gbọ́ mi, I respect you for that, honestly. I respect you for that. Pé tí gbogbo ẹ̀ bá tiẹ̀ ṣe kinní, ó kẹ́ ẹ má bínú. This is how it should be. Ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì, mo ní mo fi respect yín.
Ah.
Yes ma. So ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí tẹ́gbà ti allow dragging, cursing, ẹ ṣe kinní kan bẹ́ẹ̀ yẹn, ẹ máa a máa débi tá à ń lọ. Either they are cursing or they are not cursing, we are somewhere already. So àwọn ni kàn jọ kàn délẹ̀, torí pé kí ni ọmọ èèyàn ló kú, kì í ṣe ajá ló kú. I will give you a story of a boy that lived with me. Ìgbà tó ń ṣe tán, ọmọ yẹn, gbogbo àwọn àbúrò mi, ọ̀dọ̀ mi náà máa wà. Tó ṣe tán yunifásitì FUTA, ọmọ yẹn twin ni, one boy and a girl. So màmá ẹ̀, àbúrò mi ni tíṣà mi ni màmá ẹ̀, ọmọ sister mi ni ọ̀rẹ́ ẹ̀. Wọ́n wá ṣe tán yunifásitì, wọ́n wá wá sọ́dọ̀ mi. Wọ́n dẹ̀ ti ó ti ríṣẹ́. So Ìbàdàn náà parent ẹ̀ wà, Èkó lèmi wà, ó wá ń gbé lọ́dọ̀ mi. Ah, tó bá pẹ́ dé gan, gbogbo wa máa dúró sí títì nígbè, kí ló dé, ọmọ ọlọ́mọ tó wà ń tà. Ìjọ yẹn mo lálàá yẹn pé àwọn obìnrin méjì wọ́n gba ní ikùn, wọ́n fẹ́ pé ṣé fẹ́ ṣe é léṣe ni. Mo ṣáà fa wàhálà yẹn lójú à. Mo dẹ̀ bọ́sà, mo lọ wò, mo rí pé ó mu gàrí. Ah, láàárọ̀ kùtùkùtù ń bára sílẹ̀, èmi dẹ̀ gba ṣọ́ọ̀bù mi lọ. An hour later, wọ́n wá pè mí pé àwọn ti wà ń gbóbì. Kí ló ń ṣẹlẹ̀ ń gbóbì? Wọ́n náà lọ play ball ní Unilag, goal post ó já bọ́ọ̀lù ní waist, irin yẹn dẹ̀ tóbi, ó wá fọ́ ribs ẹ̀. A wà ní LUTH, from gbóbi wọ́n refer lọ sí LUTH. A ṣe test, kí woman yẹn dẹ̀ fún wa ní result scan tó wò, kò fún wa up to today. Ah, immediately mo pe màmá ọmọ yẹn, màmá ọmọ yẹn dẹ̀ dé. Wọ́n gbé wa lọ sí like seven hospitals kán tó gbà wá ní LASUTH.
Màmá ọmọ yẹn ti dé síbi àti ìjọ wa, ojoojúmọ́ la jọ ń sùn bẹ́ẹ̀ ta ń bẹ̀. Ọmọ yẹn wà ní intensive care for 2 weeks. At the end of the day, aná gbogbo owó tán, ọmọ bá kú.
Oh my God.
The only son, ọmọ bíi Mohbad yìí náà lọmọ yẹn. He died at the age of 26, a day to his birthday. The only son.
Oh my The only son to his birthday.
Màmá ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣé ti rí, mo fẹ́ kú sínú hospital yẹn. Wọ́n bá wò pé kí ló dé títí wàhálà tèmi ṣe wá pọ̀ ju tìyẹ tó mo lọ. Mo ti bá ní 1 million l'account lé ní wọn náà mo fi ṣògùn owó.
Ah.
Ọmọ ọlọ́mọ. Màmá ẹ̀ wá ní à òun dẹ̀ rí i pé mo try. A nínú òjò, máa jókòó sínú òjò bẹ́ẹ̀ ni pé máa gbàdúrà gidi ni pé Olúwa, má má jẹ́ kí n jẹ̀bi. Gbogbo àwọn family mi náà, àdúrà, gbogbo àwọn tó wà ní abroad, wọ́n máa pè mí ní báwo lára ọmọ yẹn. Ìgbà tó tún yá tí mo lọ mú kan ìjọ yẹn báyìí, ilé tí mo gbé wọn ní mosque níbẹ̀. Mo bá ní, ẹ wo, ọ̀rọ̀ yóò ṣe ọ̀rọ̀ Christian kan, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ọ̀rọ̀ ọmọ yìí sí àdúrà. Gbogbo ọ̀rọ̀ ló dé like ọmọ yìí, ọmọ tó yẹ èèyàn like ni.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré ka comment.
President.
Ẹ hold on, sis. Morire said, Ada Universe TV. So you removed all justice for Mohbad PayPal, GoFundMe, and dollar accounts from your page. We need EFCC. Did she just remove it, Morire? Ṣé ń ríṣẹ́? Morire, ẹjọ́ máa ṣẹlẹ̀ wá sókè àbí kẹ́ ẹ sọ, kẹ́ ẹ explain for me further. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà, ṣé ń ríṣẹ́?
So àwọn yẹn ṣe prayer. Àgbà táwọn ọmọ yẹn, táwọn people yẹn gan gbọ́ nípa ọmọ yẹn kú, ó dùn everybody. Ọ̀gá ẹ̀, ọ̀gá bí tó ti ń ṣiṣẹ́, ó dùn òun náà. Everybody gbé kinní náà pé kaba Unilag fa. Màmá ẹ̀ ní kàn fi sílẹ̀, kọ́ máa ṣe títí wọn pé Ọlọ́run bọ́lọ́run ṣe kọ́ tòun bọ́ tí Ọlọ́run tí a ti bá náà ṣe kọ́ tiẹ̀ tó rọ̀ pé òun gbàjọ yẹn. Ah, up to this moment mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, torí bá fọ́ màmá yẹn lásán, a máa sá eré dìde ni. Àbúrò mi gan, ọmọ yẹn dúró àzà ọmọ fún ìyá yẹn ni, ó dúró àzà ọmọ fún ìyá yẹn. Ẹ wo ẹni tó travel yẹn kàn wò pé, ah, woman yìí, kánú ọmọ ẹ wà láyé, á ṣe báyìí fún ẹni ẹ tó fún un ní mọ́tò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé lọ sí Amẹ́ríkà kó lè ní happiness, kó má bàa kú untimely, torí for 3 months kò sùn, kò sùn, kò rí oorun, ó náà ò rí oorun. Kẹ wá imagine ọmọ tó ti wálé.
Mo sọ̀rọ̀ mo sọ̀rọ̀ kan Mo sọ̀rọ̀ kan kẹ́ tó gùn kẹlẹ́ nǹkan tí má tají lásán, tí má kọ̀ dá wàṣà, má kọ̀ máa rò pé àwọn Ọlọ́run ṣàánú wa ò, àwa abiyamọ, ṣàánú mi o, má jẹ́ kí n gba call burúkú láyé mi o.
Àmì o.
Because ṣe rí nǹkan yẹn, ọmọ Mohbad yìí dẹ̀, ó jẹ́ èèyàn kan tó tún máa ń jẹ́ kó máa strike mi pé kéèyàn ṣáà máa bẹ̀ lọ, àtọmọ àti kékeré ọmọ àtàgbà ọmọ, kó ṣáà má tiẹ̀ Kéèyàn tiẹ̀ má gba call, kéèyàn má gba.
Èwo nìyẹn fẹ́ sọnù? Àní ẹni tó bí dìdìrìn kò fẹ́ kí dìdìrìn kú.
Kò fẹ́ ẹ̀ bó ṣe kò fẹ́.
Wọ́n wá sọ pé ẹni tó bí ọmọ ológo.
Ẹ wo, ṣẹ́rí tí aago mi bá dún, tí bá rí call ọmọ mi, ah, tẹ bá rí bí ṣe mo máa béèrè ní, "Àṣàbí, are you okay? Kí ló ṣe?" Ọmọ ìyá ní, "Kí ló dé, ìyá Tọ́lá?" I mean, ìyá Àṣàbí, I'm okay. There's not ṣe mọ̀. It's just that when I just my I mean my phone, tí má rí orúkọ ẹ̀, that's the end. I'll just be pé, ah ah.
Màmá mi tó ti dàgbà, ìgbà tán ṣì wà láyé, tí wọ́n bá pè mí àbí tí n bá rí call from any of my siblings, màmá wo, màá ti kọ́kọ́ fi àdúrà bíi mẹ́fà sí iwájú pé Olúwa má jẹ́ n gbé ìbànújẹ́ o. Tó bá gbé kí ni problem tó wà bẹ́ẹ̀?
Mi náà máa ń ṣe bẹ́ẹ̀. My mom is 80.
Mọ́ sí mi ń kọ́, wọ́n á ní kò sí kankan tó ṣe wọ́n, ọkàn mi máa balẹ̀. Ó yẹ sọ tí yín ká wá sọ pé ọmọ èèyàn kan wá jókòó, ó ní èèyàn kan àgàn, àwọn àti èèyàn kan wá jọ ń tap ẹ type àgàn, wọ́n ní àgàn ní ẹ̀ mọ́ wá wò báyìí. Ah, ó á ké á náà wò sunkún mọ́ tá ráyè títí ẹ̀. Èmi á sì kọ́kọ́ jagun justice yìí ná, a dẹ̀ máa jà, a dẹ̀ máa win.
Ayé la máa jà, a máa rí justice náà lágbára Ọlọ́run. Ah, sisters, thank you so very much. Oh, I appreciate you.
Welcome, ma.
God bless you.
Yes, ma.
God will bless you, will bless your home and all that you lay your hands on with the special grace of God. And if you rest, and if you rest, lágbára Ọlọ́run. Thanks for all you guys do justice for Mohbad. Ẹ ṣé, àdúpẹ́.
Amen. Thank you, ma.
Mo ríre, mo rí yín bí o.
Yes.
Ẹ káàárọ̀, everybody. Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ jọ, kí ló ṣe Vengeance? Ẹ jọ, jẹ́ kí n rí Sister Moríire sáré sọ. Kí lẹ ló ṣe ìyá oní foundation? Ó ti lọ yọ gbogbo tó kó bẹ̀.
Ṣẹ́rí
No, ẹ̀kọ́ ṣẹlẹ̀ ni pé Ada TV ó ti, yeah.
Mummy Moríire, ẹ má bínú màá kàrọ̀. I love you that your name. Má fi kọrin mo ríre, mo ríre, mo anytime tí bá ti rí God bless
Thank you.
I love that name.
Mo ń gbọ́ yín mà.
Yeah, what happened ni pé Ada TV, ìgbà tí Aries and some other people tó wà pẹ̀lú ẹ̀ kan tó jà, tó bá ń ṣe show ní Facebook, she had #JusticeForMohbad, PayPal, GoFundMe, Cash App and stuff. So later, she opted out from Justice for Mohbad and she removed all hashtag that belongs to Justice for Mohbad on her page. If you go to her Facebook page, you won't see any. You will only see Yul Edochie, Regina Daniels and stuff like that, because she always listed it long.
But isn't it the same Ada Universe tó gbé lọ́ọ̀yà lọ sí Kirisi?
Exactly.
Ah, ah.
Yeah. So that's why I say all these people that were saying accountability, látijọ́ tí Ada TV ti ń gbowó. I don't know if you remember the first PA tí bàbá ní tó lọ ń gbowó lọ́wọ́ Ada TV, tó lọ ń forúkọ bàbá yẹn parọ́ gbowó lọ́wọ́ Ada TV dẹ̀.
Àbí nǹkan ṣe page ẹ̀ ni?
Kò sí nǹkan kan tó ṣe page. I always check on her page. She removed it, anything that has to do with Justice for Mohbad. And she stopped Justice for Mohbad for months now. So I'm surprised when she came back fully.
So she actually stopped Justice for Mohbad.
She did.
Okay, so with the
If you want to, yeah, if you want to remember the one that started this fake narrative, pé Davido ló ra kidney.
Ma,
It was started on her platform.
On her platform.
There's a particular lady that always call him that she called grandma. That grandma always tell her lies and she will believe it.
Wow. Okay, so if she had, well, they all go and come back. But that they are coming back, ni pé èmi ò understand báwọn èèyàn ṣe accept wọn padà. Èèyàn ní ṣé àmà Adéwálé Oyinlọlá náà tó lọ tó tún padà.
So now, she disappeared. Since she disappeared from Justice for Mohbad and she continued with other things, and all of a sudden her lawyer showed up to help the coroner. There is more to it.
Can you imagine? Just show up like that and just went to the high court to go against coroner.
People are using her. Some people are using her and her nonsense foundation. Some people are using them. Àṣírí wọn máa tó tú.
It's Larry and others.
Àmàlíkùrù adìyẹ.
Because majority of them, they came from her page. Ìjà ló pa òun àti Aries pọ̀ tí Aries fi kúrò.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n níbẹ̀ nìyẹn náà ti wá tẹ́lẹ̀ ni.
Yeah. Because Ada was not privy to information about Justice for Mohbad before. So now they're trying to bring their own Bankole and Smith so that they can be giving them feedback and be, oh, breaking news, breaking news on social media, and everybody will know the steps.
I said that. That's why I said that. I didn't.
Ẹ jọ, ṣé Bánkọ́lé yẹn ò níṣẹ́ ni?
I said that. Lọ́ọ̀yà ni Bankole yẹn náà.
Lọ́ọ̀yà ni wọ́n níṣẹ́.
Bánkọ́lé ò níṣẹ́ ni?
Ó níṣẹ́, ṣebí lọ́ọ̀yà ni.
So majority of the people tó ń béèrè accountability lọ́wọ́ Joe Bad kọ́ lọ béèrè lọ́wọ́ Ada TV náà náà.
Lọ́ọ̀yà ni.
Ní daily activities ẹ̀ tó
She collected money on Justice for Mohbad.
Kán béèrè ẹ̀mí ìmọ̀ tó dé, ó yẹ kán béèrè lọ́wọ́ Adá, kán dẹ̀ béèrè lọ́wọ́ Larry Òbódìá náà. Toró náà ń gbowó.
Hmm?
Àwọn
I noticed it that she deleted that Justice for Mohbad months ago when she was not doing Justice for Mohbad again. Yeah. When you go to her Facebook page, you will see the #YulEdochie, Regina Daniel, and stuff like that. And she put in Justice for Mohbad.
Ṣé kí n parọ́ kan fún yín?
Yeah.
Máa sọ fún yín pé mi ìmọ̀ kankan padà yẹn kọ́, mi ìmọ̀ page yẹn kọ́, because I didn't make it my business. Honestly.
I know more money, and she's not even the only one, but the other people, they are not using it to collect money when they were actually into Justice for Mohbad then. But majority of the narratives, they were all lies. Like she put on her page, oh, Wumi, Mohbad wife, cried, she's arrested. And when she's doing her show, it's a different ball game entirely. But this particular lady that I always call in to give her fake news.
Is asking you a question. She said, did she remove it in May or June?
I can't remember. I just went on her page and I can't find it. But she was not doing justice for Mohbad anymore there. But she removed all the hashtag that has to do with J for him. So all those people, all those hosts like Seleda always ask for accountability. You should go and ask Ada TV for accountability.
And you should ask Larry Obodia too. Torí màmá tẹnu mọ́, torí Larry Obodia ń rówó gbà.
Lárí yóò ní gbádùn títí ọjọ́ ayé o. Lárí.
So to me, if Baba, if his legal team can stop this Bankole and Smith, they don't mean any good to me. They should leave this poor man alone. They should leave Joseph Aloba alone.
How can they mean any good? Sis, do you know how long 13 try to get this Bankole and shit inside?
I know.
Kò ń sọ̀rọ̀ yíyá yìí náà láti last year ni náà.
And all of a sudden, and all of a sudden, after T Larry Coco Master, fake African CEO, because I never see any African, I mean CEO that is wasting his time on TikTok like Larry Obodia.
He said he did the foundation registration 12, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. 12 times. Sis, what's Desperation?
Google? Please Google him. Google his name.
There's nothing There's nothing to see. Let me Google it, Papa, because oh my
I Googled him long time ago, since last year. Google his name. So all of a sudden, after to petition Baba Abusu Baba, then you're now bringing back Ole and Smith. And when Larry is working with Ada, realize the sense in it.
Of course. Of course. Ah, ó lágbára o.
So I think Baba should do public disclaimer.
Disclaimer.
That, yeah, they're not representing him. If they want to represent the citizen, fine. But they're not representing, they're not working with Sanshito.
Yeah, they claim they're working for the public.
So if they're working for the public, they have no right to halt the coroner. It's a slap on Joe Bad. It's a slap. Ṣé tí Joe Bad bá jẹ́ Baba Davido, would they do this stupid thing they did to him?
Ṣe òun náà ni pálapàla tó ń ṣe náà nìyẹn.
Or tó bá jẹ́ ará Edo kan ni or Delta, I'm sorry to go tribalism, but I had to, sorry, because wọ́n fi ọwọ́ lágbàwá Yorùbá lójú.
Jesus. It is what it is. Ẹ ṣé gan ni ma, thank you for your submission.
You're welcome. So I'm gonna get them. Money, everybody. Sorry, changes. Yeah.
Ẹ ṣé ma. Vengeance, good morning.
Thank you very much, General Detola Aduke. You are now a general. You are now leading. You are leading a battalion now. There's always seed of greatness in everybody in Justice for Mohbad, and that's why this battle is so unique. When you think one general is done, then about 10 generals will just stand up. That here we are. So the battle line here cannot be crushed, because as you think you are crushing one aspect, many other aspects are forming. It is a battle between light and darkness. Madam Jibe, I like that your statement. Anytime you say it, ìjà òkùnkùn àti ìmọ́lẹ̀ ni, I'm telling you, this is a battle between òkùnkùn and ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, light and darkness.
It is not I'm telling you, this battle is a battle for the soul of Nigerian youth. It is not a battle. God bless you.
Bùnmi, thank you. Olúbùnmi, thank you.
Yeah, God bless you. It is not a battle for the killer of Mohbad alone, and that is what people need to understand. Tó bá sọ pé eléyìí ò kàn mí, eléyìí ò kàn mí, Ọlọ́run ní jẹ́ kó kan ẹni tó máa súnmọ́ wa níjọ́ kan. Yàtọ̀ tó bá ní pé wọ́n ní gbégbégbé, ò bá wọn gbé, ọlọ́mọ ẹ̀kan gbé sẹ́yìn kùlé ẹ̀. So whosoever, yeah, that is the purpose for all of us in this justice. We are coming together to fight a common cause. We are not going to fight it as an external.
We are not gonna say àmọ́ bàbá Mohbad rí, àmọ́ Mohbad rí, àmọ́ kíníkan rí. No, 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 no. If you keep saying kò kàn mí, kò kàn mí, kò kàn mí, it means we are not praying for the progress of that country. It means we are not concerned for the progress of that country. Àwọn tó ti lọ lóyìnbó, if you think you are not going back to Nigeria again, you never can tell. Your children might have reasons to go back. That is it. That is it. You cannot take away your brothers and sisters from the country. You cannot take away your parents. You cannot take away your whole family from the country. That is your roots. So you cannot close your eyes on what is happening in that country. It is obvious that that country is not working. It is obvious that that country is going down, is nose diving into destruction. It is certain, it is obvious that everything in the country is going south. And that's what happened when you have incompetence and mediocres in power. We saw this destruction coming all the way. People of sensible minds, people that are not tribalistic, they warned against this disaster when it was coming up. But some people are saying, ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. And now look at the ìdí. Can we all see the ìdí now? Where is the ìlẹ̀kẹ̀ now? Àti ìlẹ̀kẹ̀ àti ìdí, everything has disappeared.
Ó ti já tòǹtòǹ o.
Ó ti já tó, ó ti já o. And that's what we are talking about. That is what we are talking about. People, I was on one platform yesterday, they are still talking about Bankole and shit. Pé nǹkan táwọn bàbá ò fẹ́ allow, wọ́n ti lọ sí court báyìí, wọ́n lọ allow pé wọ́n ti gbà á, pé kí wá ní kí ní. I just said, you don't understand what is going on. Bankole and Smith, they are working against the justice. They don't have anything to offer. We are not saying under the law that they don't have a say. When they first came, it was not Baba Mohbad. It was not Baba Mohbad that told them, "Get off." It was the magistrate herself that said,
It was the court. Yeah, it was the court.
In court, yeah. It was the magistrate that said he could not contain them. Do you understand? That's the point of contention. It was not Baba Mohbad that said, "No, we didn't want you to be involved." It was not the legal team. So now that they went to another court, even if the court say, "Okay, go and join them," the legal team of Baba Mohbad must know their stand, must know what they have come for. They have not come to seek for justice. They have come to antagonize this justice. They are coming for different purpose.
Mr. Vengeance, can I ask you a question?
Go on, please.
I don't know if you have an idea. So does that mean that, and I forgot to ask Lataro. So does that mean that even Sanshitu and Barrister Odumosu, they didn't know about this thing until they got to court? Is that what it is?
It was like some, I could not verify it, but someone said they sent a message to Barrister Sanshitu alone.
Sanshitu.
Sanshitu.
Alone. Do you understand? So they wanted to stop him from coming to the court. But the man.
Oh, nǹkan tí bàbá ṣe wá gbéra lọ kóòtù.
Sorry, sorry, Mr. Vendors, can I quickly chip in something? They sent it to Sanshitu because they know Sanshitu will drag the pathologist. That is why all of us should open our brain.
Confirm.
These people, they are working together. They are working together because they knew pathologists will be coming that day, and they don't want. Ṣé assuming the Barrister Tishu was not there that day, ṣé àwọn ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ turkey onírun bí orí bí irun wig yẹn, they are the one that will be challenging the pathologist. They will just take over the place. So thank God for the experience from Barrister Shitu side. These people, they are Barrister Bankole, they are working together in hand with those people. That's what I want to chip in.
Thank you. Thank you, Sister. Go ahead, Vengeance.
You are very correct. Let me tell you the fact. Wunmi Shekinat Adebanjo Omojumoke, the killer of Mohbad, he knew beforehand that the coroner inquest had been suspended, and that was why she showed up.
They were saying it too on their platform. They said it, I think, a day or 2 days.
He knew beforehand. How did she know?
Omo.
Let me tell you something. You see this barrister.
Because she turn up nìyẹn lóòótọ́, Vengeance, you're right.
That's why she turned up now. You see this barrister Bankole and shit. Hmm? Wọ́n ti gbà bọ̀dẹ̀. Wọ́n ti gba owó, ẹnìkan ló ń finance wọn. Wunmi team, Baba Liam team, those that are standing against justice, they are paid them. Let me tell you, this is like politics now.
We have PDP, we have APC. When you see some chronic member of a particular party challenging the outcome of a result, internal election of a party, they are not the one financing that challenge. It is the opposition party that is financing them to destabilize that party. And that is what is happening with Bankole and Sheikh.
So na so e dey dey for politics.
I'm telling you, that is what is happening for Bankole and Sheikh. They are being fed, they are being financed by Wunmi, Baba Liam, and those that are standing against justice. When someone was talking about public lawyer, public lawyer, I said, I'm not against public lawyer. But what is important is that there is nothing that public lawyers is coming to do in this case. Wọ́n ní tẹ́ bá ju abẹ̀bẹ̀ sílẹ̀ ní gbàgbà, ibi pẹlẹbẹ ló fẹ́ fi lélẹ̀.
Pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
The government of the day, the government of the APC in Lagos State, they have vowed pé wọ́n fẹ́ fi justice for Mohbad case, wọ́n fẹ́ fi cement political alliance wọn ní pẹ̀lú Baba Liam. Ẹ bá wù yín kẹ́ lọ gba iwájú kẹ́ gbẹ̀yìn, the same thing tó fẹ́ ṣe oná fẹ́ ṣe. So tẹ́ bá dẹ̀ sọ pé ẹni tó ńlá tó lè jà fitafita lórí ikú ọmọ ẹ̀, ẹ má kí n tàn yín. Tẹ́ bá sọ pé public, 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 ẹ jọ, ẹ jẹ́ wo justice for Mohbad. Look at justice for Mohbad gangan gangan. Do you know how many division we have in this justice for Mohbad platform now? Ẹni tó máa lọ sí ọ̀dọ̀ ìyá Mohbad, ó ti lọ síbẹ̀. Ẹni tó máa ní Kàrímọ́ lọ lọ́hùn o, Kàrímọ́ is my saviour, without Kàrímọ́ there is no justice, ó ti wà lọ́dọ̀ Kàrímọ́. Àwọn kan ti wà nídìí tó yẹ pé, ah no, àwọn gbọ́dọ̀ criticize bàbá ni, bàbá has not done anything right, wọn ò dẹ̀ pa ọmọ tí wọ́n ti wà lọ́tọ̀. Àwọn kan ti sọ̀rọ̀ àwọn ọ̀tá legal team. This is same public you are talking about o. The public, when you say public, when you give everything to public, kẹgbà pé kí ni ètò ìbàjẹ́. No, Let us look at it critically.
Of course.
What is the state of public refineries in Nigeria now today? Where are the refineries? No refineries in Nigeria. And those are one of the public amenities in Nigeria. What is the present state of public universities in Nigeria today? What is happening? So anything say public, go and look at the outcome of anything. Don't want to say public, public, public. Most of the time, it will never come out good because public is public.
Kí wọ́n ṣe máa ń sọ òyìnbó yẹn náà? Too many, too many spoons spoils the.
That is it. Ẹ wo, now let us go back a memory lane. When they wanted to do biopsy for Mohbad, Baba said they approached 50 pathologists and 14 of them refused that they will not do it. Only one accepted to do it. Even up to today, Madam Detola, we don't even know if that one that did it, if it was a Ghanaian, it was a Senegalese, we don't know. Up till now, kò gbé ojú ara ẹ̀ jáde. When you say public, look at Yomi Fabiyi. Yomi Fabiyi is a human rights activist fighting for the public. And now he said wọ́n lépa ẹ̀mí o. Perhaps wọ́n ti rí i pé they cannot pay his price. Or kò ní gbàgbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn, wọ́n wá ń lépa ẹ̀mí ẹ̀. That is how they are going to buy all the public law. This useless people, they are calling themselves a public lawyer. Owó. No, when they killed ẹ wò ní Lagos State nígbà yẹn, what is the name of this governorship aspirant tí wọ́n ní wọ́n pa ńgbà yẹn náà o, tó popular yẹn tipẹ́tipẹ́? What is the name of that governorship aspirant tí wọ́n pa tí wọ́n gẹ́ tó pàdé lónìí? God bless you. God bless you. Ṣé mọ̀ pé when they started prosecuting that case, wọ́n nígbà táwọn ọlọ́pàá tí wọ́n ní wọ́n ń jà, àwọn public ní o, ah, we are the government, we are the one that are going to take over the case. When they got to court, ibi tó yẹ kó di present evidence tó máa nail ẹ̀ tí wọ́n sọ pé ó lọ́wọ́ nínú pé bí wọ́n ṣe pa, àwọn ọlọ́pàá àwọn máa fi evidence sílẹ̀. Manager ṣe jẹjọ́ nù nìyẹn. So there are some cases that the public or the government will take up, wọ́n á nípa àwọn alábẹ́ ṣe, but they knew from the start báwo rí ní kankan lọ, báwọn máa dẹjọ́ ẹrú ni. The same thing just for Mohbad. You cannot leave it for the government of the day. You cannot leave it for the public. They will buy them. In fact, before you and I say Jack, for the dẹjọ́ nù.
Robinson ti
That is why Baba Mohbad cannot leave it. It is obvious they don't want justice. Anybody that say I'm the public, irọ́ ló ń pa. Wọ́n ti rà àwọn baba Liam àti Lagos State government, wọ́n ti fún lówó already. Kó kàn lọ bẹ̀ kó lọ dẹjọ́ nù ni. The only person you can trust in this justice is Baba Mohbad and the legal team. Ọmọ ìlòkù náà. Tó bá dẹ̀ kó gbà bọ̀dẹ̀, tó bá dẹ̀ kó gba bribe, no problem now. I understand. That is it. Kò sẹ́ni tó lè mọ̀ mọ́ pọ̀n.
Bí ọlọ́mọ.
Bí ọlọ́mọ.
You that say you are the public, you are the public.
Ẹ̀yà Mohbad ò máa mọ tiẹ̀ pọ̀n.
Ah, ẹ wo ìyá olórí búkú mà ní ìyá ìyẹn ọmọ kì í ṣe ìyá tiẹ̀. Ẹ jọ ẹ káàtẹ gbàgbé yẹn, ìyẹn ò kì í ṣe ìyá tiẹ̀. So when you are not saying you are the public, you are the public, what is your stake in this matter? What are you looking for?
Exactly. See, that's one thing I don't understand. What is their interest in it? Vengeance.
They want to destroy it me. That's their interest. They don't have anything to offer this justice.
Kí ló fẹ́ gain? Kí ló fẹ́ gain no destruction yẹn?
Oh. I'm telling you, a lot of things are wrong in that country. A lot of things.
Wọ́n fẹ́ gé wọn fẹ́ kí Wùmí lọ sẹ́wọ̀n.
That is it. Ọlọ́wọ́ gé nìyẹn. Wọ́n fẹ́ dàrú. That is it.
Báwo ni vengeance, ẹ má bínú o.
God bless you, Mami
A mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú wa níbà ẹ̀. A máa tún rẹ́rìn-ín, a máa ṣeré bí ìfẹ́ Ọlọ́run bá ṣe máa ń ṣe. Èmi ò mọ táwọn àwọn kan ń jà fún yín bíbá yìí, mi ò kò gé mi. Olúbùnmi ó lóun fẹ́ gba olórí mi alẹ́ lómi. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé olórí vengeance kan wà bíbá láti jẹ́ ọjọ́ yìí.
Mo ti rí olórí vengeance lóòótọ́. Mo dẹ̀ ti rí tí Bùnmi náà sọ.
Máa dá sọ̀rọ̀ yẹn, Olúbùnmi, èmi ò mọ ibi tó ti wá.
Vengeance kóyàwó jọ lórí platform mi o.
Ọkọ lọ́kọ.
Well, let's see.
Mo fi ń ṣeré ni o.
Some of us are blessed on the platform. Some of us are blessed. Some of us, even though we have not seen anybody, we are married already.
Àbíkẹ́.
Some of us are married online.
Olórí vengeance the fearless.
Tó bá ti di pé ó ti gbọ́ òun kí báyìí máa wá ni mi wàá mọ tó ṣe Olúbùnmi tó wá ti ń sọ pé ó kọ ilé olówó orí ìkíní kàfẹ́ mo ní à ìjà tún máa bẹ̀rẹ̀ àfẹ́jà mi o.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ìjà ìfẹ́ lélẹ̀, ìjà lovers lélẹ̀, à ń gbọ́ yín jàre, vengeance.
So to be sincere, General Detola, it is very pathetic that people will use Mohbad case láti máa fi build the fortune. Oríṣiríṣi la rí ní justice for Mohbad yìí. Ẹni tó ń wá ọkọ, ó ń wá ọkọ ní the justice for Mohbad yìí. Ẹni tó ń wá aya.
Ẹni tó ti gbélé ẹ̀dórí ilé ń tọ́ra léèyàn kan náà ń kọ́lé lọ́wọ́ lórí justice for Mohbad.
Ah, ah. Mọ̀mí Detola Aduke, there was a show that I went to one day. The host was saying pé òun ní àṣírí àwọn kan tó yẹ pé wọ́n ti ń kọ́lé, wọ́n ti gbé orí wọn dé lẹ́ńtẹ̀, pé ó máa fà ó máa fàjá. You know what somebody said? Somebody came and said, "Please be careful. Don't forget nǹkan tí àwọn kan ti ṣe fún ẹ ní justice of Mohbad yìí. Má ẹ̀ tọ́nù pò láṣìírí àwọn kan lọ́wọ́ tó dẹ̀ pé àwọn tó ti ṣe é lóore ní. Fi wọ́n sílẹ̀ o. Don't come out to expose them." I'm telling you. I'm telling you.
A máa ṣe nǹkan o.
In justice of Mohbad o.
Lórí ọmọ
Justice of Mohbad tẹ́lẹ̀ àti ìjọba iná ni o.
Lórí ọmọ 26, twenty seven years
Lórí ọmọ 26 years. Imagine.
Ìwà ọmọ ẹ̀dá lẹ rí yẹn, ìwà ọmọ ènìyàn.
Kan gógó.
We are so wicked.
Ìwà ọmọ ẹ̀dá kan gógó.
We are so wicked.
Mo ní pé it is finished. Just in justice of Mohbad. Lẹ́nìkan ti sọ pé ẹ má sọ̀rọ̀ tó àmọ̀ pé wọ́n ti ṣe é lóore rí. Imagine, imagine, imagine. And that's what's going on. So people are in justice of Mohbad for ulterior motive. Àwọn kan bí wọ́n ṣe máa dáwó kú ní iye motive tiwọn. Nítorí wọn mọ̀ pé díẹ̀ náà máa gbọ̀n sápá wọn náà. Àwọn kan bí bàbá Mohbad ṣe máa ṣe àròyàtì pẹ̀lú wọn, òní motive tiwọn. Àwọn kan bí wọ́n ṣe máa dẹjọ́ rú, òní motive tiwọn. Àwọn kan bí Wùmí ṣe máa fi wọ́n sórí payroll, òní motive tiwọn. People are here for different reasons. That's why we need to know what we are here for. And that's what I always say. Let us use our brains. I'm not loyal to anybody. I always say it. I'm loyal to my conscience and to the cause of justice. Tí Baba Mohbad represent. Ọjọ́ tí Baba Mohbad bá ti sọ pé I want to go and bury Mohbad, I'm not interested in justice. Madam Detola Duke, èmi náà dẹ̀ gbọ́n bàtà mi pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ iléyá.
Ah, bó ṣe wà nìyẹn o.
Tí màá ṣe BC. But until he says that, I will not
We won't relent.
be bought.
We'll still be fighting.
I will not relent. That is it. I don't care. I'm telling you. And that should be the stake of everybody in this justice. Don't have a blind loyalty to anybody. People are humans. They may be right today. Tomorrow they will turn out to another thing. And we are falling heroes now. Maybe there was a time táwọn náà support justice. But now look at them today.
Àwọn fallen and rejected heroes.
I'm telling you, the fallen angels. Look at them today. That is why our conscience should be where our loyalty lies.
Bẹ́ẹ̀ni.
The cause of justice should be where our loyalty lies.
We should do everything without expecting everything, nothing in return. That should be our watchword. When we are not say, kìnìkan kìnìkan, then I don't know what we are fighting for. Some people are worse than Wunmi. I'm telling you, Madam Adetola. Some people are worse than Wunmi in this justice for Mohbad. Wọ́n burú ju Wunmi lọ. Ní justice for Mohbad yìí náà ni o. Èṣù ni wọ́n. That is why we should be very careful.
Ẹ mọ nǹkan tó máa ń bà mí lẹ́rù ṣá, vengeance. When I hear my own, what is it called, gender talking, mo wá dé máa bà mí pé, ah ah, obìnrin bìnrin ló ń sọ̀rọ̀ báyìí. So if people that are actually harboring Wunmi, they are like minds.
Of course, of course, of course.
Èèyàn ló bí Wunmi lóòótọ́.
Confirm Confirm me.
Ọmọ èèyàn kan ni. But wọ́n gbàgbé pé Mohbad yẹn
Ọmọ èèyàn kan náà ló náà.
Yeah, tó bá dé pé opposite side of the shoes ló wà. Ìkọ́ tá à ń sọ ìkọlà àti ẹ̀ní dé gbogbo stage tó ti máa ti Mohbad mọ́lé.
Wọ́n á ti gbàgbé ẹsẹ̀ wọn, wọ́n á ti gbàgbé case tipẹ́.
Forget. Gbogbo ilé tá à ń ṣe, tá à ń drag, ó ti lé lọ́dún kan sí. No, Mohbad àti wà látìmọ́lé látijọ́ ẹ̀.
Láti jọ ẹ̀, àti wọ́n ti gbàgbé ẹ̀.
Lẹ́ni lọ́kọ̀tún lọ́la, jail gan ló máa gbà lọ.
Àti bàbá ẹ̀ gan-an máa tì mọ́lé àti bàbá ẹ̀.
Vengeance, vengeance, e still goes down to pé ìfẹ́ owó ó ti jẹ àwọn Nàìjíríà lọ́kàn jù, especially àwọn Yorùbá.
Gan-an.
Mo ń bọ̀, mo fẹ́ ṣàlàyé títí tí fi náwọn Yorùbá, owó ibi, owó ẹ̀jẹ̀, wọn mind àwọn náà fẹ́ kọ́lé, àti ẹni tó wà nílé, àwọn tó wà nílùú òyìnbó, torí most of them wọ́n wà bíbá owó yẹn ni wọ́n ní ọkọ̀ wọ́n fi ń da nǹkan rú. Wọn ọ̀dẹ wọ́n ti gbàgbé pé vanity upon vanity.
Mummy Jíde.
Ìwòwò la wá sí ayé máa.
Kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ Mohbad, kọ́lọ́run tẹ̀sáfẹ́fẹ́ rere. Mohbad, owó tán fẹ́ ná yìí sí yìí, ọmọ tó fẹ́ ná owó yìí, ẹni tó ń lówó, níbo ló wà?
Òun náà ni mò ń sọ.
Wọ́n
Tó dání lọ síbi tó ń lọ ni.
Tí àwọn òfin da náà nìyẹn.
Wọn ò lọ bẹ́ẹ̀.
Ẹ wo lórí Black Act yìí náà, ẹ wo tó ń ṣẹlẹ̀, irú àwọn ṣẹlẹ̀ yẹn tí chairwoman tó ń fún wọn lówó kiri. Ẹ nígbà tí mo gbẹnu pé Chelsea sọ pé don't answer Ọláìdé, if he give him money now, he will do kíní kan. Mo ní, ah, chairman, ẹgbọ́n àwọn ẹ̀ fún wọn lówó. Ẹ ní bó ṣe fledge up níjọ́ yẹn. Ah, máa
Sẹ̀lẹ̀ gbowó kẹ̀, kò gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀, sorry o. Ah, we need accountability o.
Sẹ̀lẹ́kọ́.
Okay.
Àní gbogbo wọn ní chairman.
Kíní ló make insinuation, one guy kan tó ló ń pè ní Chelsea.
Chess man.
Yẹn ló make assumption yẹn lórí.
Chess, òun ló sọ bẹ́ẹ̀ bá dẹ chairman bá fledge up, mo ní ó ti ṣó pé mi ò fún lówó, mi ò fún lówó, ló bá ń jan, ló ń jan poró. Ah, most of them, wọn owó tí wọ́n gbà, àyíṣì ti sọ̀nà, àwọn òsì kan ń gbà, ọlọ́dẹ máa tú àṣírí wọn ni. Àwọn kan náà ń gbà. Ẹwọn tó ṣẹlẹ̀ kiri, ìfẹ́ owó ló bá wa débi tá a gbé bá ní Nàìjíríà yẹn, especially Yorùbá.
Confirm. Confirm.
Nítorí pé mo fẹ́ ló máa ta ọmọlàkejì.
Ìfẹ́ owó àti greed.
Òun náà ni kékeré Ọmọ oṣù mélòó ló lọ tà?
Òun náà ni, òun náà ni, òun náà ni.
Ó ní kọ́ṣà fóun ní iPhone àbí kinní kan ló dẹ̀ ń sọ àmọ́ láwọn ti ba láìfọ àwọn ọ̀dọ́ jẹ́. Ọmọ yẹn, mo mọ̀ pé nǹkan lóṣù ló wà. Wọ́n tún lọ́ọ́ bò lórí òun ti bí ní mẹ́ta kan, òun gbé àwọn kan síbi kan, ó dẹ̀ gbé fine boy, ó nílẹ̀ Ibo lòun ti bí ìkíní kan, very young guy, ọmọ
Mo rí fídíò yẹn mà.
I was shocked ìpẹ̀lú life wo ní Nàìjíríà. Èèyàn kan ti sọ pé wọn kò sí data kìíní fún àwọn ọmọ wa tó ń bí àti àwọn pé gbà tí wa wọn o record yẹn, wọn ṣe bíi tìlú èbò ìlú yẹn. Àní kí Ọlọ́run kó jẹ́ kó la orílẹ̀-èdè yẹn, kó là, kó ṣe ìfẹ́. I don't care bá gbàdúrà títí títí tí I don't care.
Owó owó ló ń ba Nàìjíríà jẹ́ o.
Kò sí òtítọ́ mọ́. Ẹ wo nínú kinní káàṣe náà, justice for Mohbad, wọn á fẹ́ lómi lówó, aṣáyé ti lọ, ó ti wà pẹ̀lú good kinní o, á padà lọ síbi àwọn eléèbí, àwọn àwọn eléèbí.
Ẹ bọ́ Ṣebí ìyá Mohbad is a good example. Ẹbí ìyá Mohbad náà ní kó dáwó fún, tó tún padà lọ síbi tó ti ń bọ̀.
Ìyá Mohbad Ìyá Mohbad is the highest bidder.
Mummy wa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Highest bidder ní.
Ayé ìyá Mohbad.
Mummy wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kí ni yẹn touch mi ìní parọ́ fún mi àfi mummy ló ranger. Wọ́n sọ deep pé èyí abiyamọ tó bí ọmọ ẹ̀ ìjọ kìíní ó ní wọ́n fún ọ́nà máa pò iṣẹ́ níjọ́ yẹn, gbogbo wọn máa bẹ̀rù ni wọ́n máa sá tó a kó débẹ̀ bó ṣe bá kínní.
Tó jára, tó já, tó ya wèrè, gbogbo wọn máa òótọ́ ti jáde, gbogbo wọn máa sá lọ ni, wọn ò ní lè ṣe ọkọ fún.
No, Bọ́sẹ̀ Bọ́sẹ̀dé ti mọ nǹkan tó ṣẹlẹ̀ kó tó pe bàbá Mohbad.
Ó wà nínú ẹgbẹ́ Òun náà ó ti wà nínú ẹgbẹ́. Ẹ wojú ẹ̀ bí ìnànà kìíní kan táwọn èèyàn máa ń pè é, wojú ẹ̀ bó ṣe dúdú. So wọ́n fẹ́ fi wọ́n fi Mohbad wọ́n fẹ́ fi punish bàbá ni.
A máa sọ ẹlẹ́kùn fake ẹlẹ́kùn
Kò dẹ̀ mọ̀ pé ó ti di nǹkan míì. Ní tó ṣẹlẹ̀ gan nìyẹn. Èmi ò ríro abiyamọ bẹ́ẹ̀ rí.
He's just a bitter person.
Kò má Tó dákú fífà, gbogbo àwọn people yẹn á sá kúrò nílé yẹn, ẹ̀rọ á bá wọn. Ha, mummy, ẹ má kú, mummy ẹ ò ní lè ṣe ìmùlẹ̀ òṣì tí wọ́n ṣe yẹn.
Ẹgbọ́n Ẹgbọ́n tí Bọ́sẹ̀ ń sọ pé wọ́n bẹ̀ òun kóun tó wọnú ilé ọmọ òun, ṣó yẹ kó wọbẹ̀ rárá?
Àwa ń sọ bẹ́ẹ̀. Imagine, gbogbo family ìyá Mohbad yẹn, they are cursed, I'm telling you.
I'm telling you.
Wọ́n ti gé.
Madam Jimmy, confirm. Confirm.
Wùmí náà wá jáde láàárọ̀ yìí, ẹ wọ́n play game, wọ́n mọ̀ kó ń tọ́ra wọn. Wùmí, ìwọ tó ti mọ̀ gẹ́gẹ́ bí Vengeance ti sọ pé ó ti mọ̀ pé kíní táwọn bá ń kọ́lé wá ṣe yẹn, ẹwà ó ti get information about it, ó wá jáde láàárọ̀ yìí.
Wọ́n mọ̀ náà.
Àlọ́ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí nílànà ni mo dúpẹ́, I've won, I can move on now, mo dúpẹ́ lórí.
I've won kẹ̀.
Àwọn wà lórí kí ni sísá confusion mọ̀ pé sísá confusion
Ó máa move into destruction ni. Ó máa move wọnú pa wọn ni.
Òfin tí ẹ ò lè gbé.
Ibo ló move lọ? Wọ́n kí ni?
Búkì nìkan ló kó lórí antenna. Sísá confusion tiẹ̀ gbọ́n ga.
Oh God. Let me tell you.
Ó ti gbà àárọ̀ yìí, mo rí. Ó ní yẹ I can move on, I can move on now, I just want to appreciate you. Òun tún appreciate àwọn ọ̀dọ́ òun, ọmọ ọ̀dọ́ tẹ́pọ̀ tó lọ, ó ní ẹ I know, I pray for them too, I know this is a mo gbogbo sí mo kúrò pé wọ́n lọ́rùn ilé ayé wọn.
Mo ní rí fún. Madam Jibe, kò sí wàhálà. Madam Jibe, kò sí wàhálà. Let her move on. She has won.
So For the justice to get who buy your husband is not as important as anything to her.
Let her move on.
Shame on her.
No, not at all. Not at all.
Shame on her mother, the mother that battered her.
Because she did it.
Shame on her.
She did it now.
Ó ti move on from the husband of her youth.
Yes.
Shame on everything tí
She did it now.
Ìbílẹ̀.
tó wà attach mọ́. Shame on everything. Mo dẹ̀ mọ̀ ẹ́ pé God in heaven today, ṣẹ́rí àwa ló kọ̀, àwa ló pọ́n lójú, ah, àti Ìyábọ̀ Òjó o, àti gbogbo wọn o.
Ẹjọ́ mà, ṣé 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 Jùmọ̀kẹ́ yẹn wà, ṣó wá sí court?
Níbo?
Wọ́n ní ìyá Túndé ló wà, èmi ò mọ̀ wọ́n, èmi ò ìyá ẹ̀.
Ìyá Túndé ló wà. Ṣẹ́rí, mo wà lórí live Kàrímọ́ ní àárọ̀ yìí ní òru.
Because wọ́n ní Jùmọ̀kẹ́ wà ní, wọ́n ní Jùmọ̀kẹ́ wà. Mr. Titus, do you want to come up? Good morning. Wọ́n ní Jùmọ̀kẹ́ wá sí, wọ́n ló wà Nàìjíríà.
Ó wà á, ọmọ yẹn ti ní ọmọ
Ìyá àbájọ, ìyá ló gbà.
Yeah, but ó dà kan ló sick.
Jùmọ̀kẹ́ tó lọ fẹ́ lọ file Tó lọ fẹ́ file kinní mọ́ Kàrímọ́. Kàrímọ́ ti ní ibi tó máa rà sí ló wà yìí, ó ti ní kò síbi tó ń bọ̀ mọ́.
Ṣé yẹn
Náà máa bá wọn.
Ó dà kan ló sick.
fẹ́ fún àmẹ́ ẹ eléwà ni Kàrímọ́ máa ó yẹ kó tó bá mọ̀, ó yẹ kó tú àṣírí ìfẹ́ sí, kò yẹ kó máa gbé wa mọ́ go round the bush. Ìgbà tí yẹn ti dé
Ó ti ní kò síbi tí ìyá ń bọ̀ mọ́. Ó ti ní òbóun ló gbé ìyá ẹ̀ lọ, ó ti ní kò síbi tó ń bọ̀ mọ́.
Ẹ̀yọ́ ní ìyá fẹ́ file against her now, òun gan ló yẹ kó wá ṣe tó mọ̀, kó wá gbé wọn síta, kó gbé wọn ní rẹ́sì lọ.
No, ó ti Mo ní à ẹ wò, wọ́n flag program yẹn lóru, wọn ò jẹ́ kí àwọn èèyàn gbọ́ nǹkan tó ń sọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe ń tiraka láti sọ. Ó ti ní kó jẹ́, ó ní kó jẹ́ káwọn méjèèjì kẹsẹ̀ bọ́ ibi tí ẹni tó ń pè wá jẹun tó ti ń dìyàn lọ́wọ́ mú àárí káwọn méjèèjì tẹ̀ tú nǹkan tó wà nídìí wọn kan tú síta. Nǹkan tí mo wà after nìyẹn, yẹn ọkàn mi. Anything tí ò bá ti ní bí justice, I'm not in support of that.
Shakira, we are not believing now.
Justice for Mohbad.
We are not saying Shakira.
Ọmọ máa fún wọn pressure nìṣó.
Shakira, we are not believing Karimo. If some people believe her, but if some of us don't believe her, we are not saying. But God is the one. You know when they say trailer pass
Everybody has a right to their own opinion.
Who is believing that? Who is believing that?
It's a right to believe.
There's no one believing that here.
We're not talking about believing.
My own is whatever.
We're just talking about the incident going on.
Káṣírí wọn tú.
Ọlọ́run ló ń gbàrí ló tírélà ti gbàrí wọn kọjá, àṣírí wọn tún wọ́n bá nọra wọn papọ̀ sí ètò Òun náà ti fẹ́ kọ láti ilẹ̀ náà.
Mohbad, fún wọn ní pressure máa nìṣó. Kó pressure ẹ dé, kó máa nìṣó. Ọlọ́run bọ̀, ẹ sọ pé ẹ ló pẹ́.
Ṣé rántí pé nínú voice, kí ló ń pè, voice note tí ọmọ yẹn sílẹ̀ fún bàbá Mohbad wípé tí nǹkan kan bá ṣe ìyá òun tó ibi tó ti ń sọ̀rọ̀.
Ẹ ó ní tí ìyá òun bá kú, ẹ ní kékeré kan bàbá yìí ìgbà ló ń lọ àrùn tó ń sunkún, nǹkan kan gbọ́dọ̀ ṣe ìyá òun, nǹkan kan gbọ́dọ̀ ṣe ìyá
Ara ìyá ò tí tó yá ni, ara Jùmọ̀kẹ́ ò tí tó yá ni.
Ara òun ló máa yá kí gbogbo àwọn abiyamọ.
Egungun Mohbad wà lọ, ó wà lọ́ọ̀fun ẹ, ara ẹ ò lè yá.
Àwọn abiyamọ tọ̀run gidi gan wọn àwọn onílẹ̀ wọ́n gégùn fún ni tí a Mohbad náà ń bọ̀.
Egungun Mohbad wà lọ́ọ̀fun ẹ.
Torí Holy Mary ló represent obìnrin rere. Wọ́n máa gégùn fún ẹ̀yin ìyá òṣì burúkú yìí, ẹ̀yin ìyá ìyá yóò fò ẹ bá àwọn ọmọ òfò.
Ẹ jọ̀ọ́, this is what I want to say. Please, let us prepare for a long battle. Hmm? It is obvious pé ìjọba Sanwó-Olú àti APC, they don't want to give us justice. Let us be chronic, unrepentant soldiers for this cause. This battle is not for the weakling, no. Kì í ṣe pé ká máa wò pé, ah, next for the 6 months ó máa tán, next one year ó máa tán. We have to know that this battle can tarry as long as God wants, and we have to be steadfast. Títí wa ni pé ká try àti dúró tiiri. Àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ ló wà níta yìí. Wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. I always say it. Gbogbo pátá ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad o. Gbogbo pátá ni wọ́n mọ̀ bí Mohbad ṣe kú, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, bí odó ṣe gun, bó ṣe dìyàn. Gbogbo wọn pátá, látòrí bàbá bàbá Balabulu tó wà ní Aso Rock dé eléyìí tó wà ní ààfin, dé gbogbo ló mọ bí Mohbad ṣe kú. Wọ́n mọ̀ ọ́n, but ẹ̀jẹ̀ Mohbad ò jọ wọ́n lójú ni.
Ó ti wá fún holiday sí o, ó ti wá fún, ó ní wọ́n lọ. Ẹ wo bó ṣe kọ bàbá kọ́lù náà máa ń pè níbì kan wípé ó lóun lọ fún annual leave ní 2 weeks. Ẹ wo bó tún ṣe kọ, àwọn èèyàn fún wọn ṣe.
Gba justice làwa wà after.
Ah, ah.
Ṣẹ́rí tí nǹkan tẹ́mi fẹ́ sọ, vengeance, ṣẹ́rí àdúrà mi bẹ́ ṣe ń sọ yẹn pé ká wà steadfast. Ṣẹ́rí Mohbad, he has a lot of work to do and he's doing it. Kó ṣàmà bẹ́ẹ̀ mi kó sí wọn nú kọ́ lè sọ tó wà nù wọn síta, because wọ́n ti refuse láti sọ̀rọ̀ sí ìyá ẹ̀ tó bí lọ́mọ yẹn àtàdúrà yẹn especially. And I know ṣe rírọ àdúrà yẹn, tó bá bò mọ́ kọ́nà kan, tó, I mean, tó rí mú mọ́ kọ́nà kan wá, tí ìyá ò bá síbẹ̀, á sọ̀rọ̀, but they can't let him go.
Sure.
Kí lẹ wí?
Mo ní òótọ́ lẹ sọ.
Ó máa sọ̀rọ̀ mọ́ ìyẹn máa sọ̀rọ̀.
Ọdún white ló ń guide ẹ̀.
Conscience fẹ́ finish Conscience ẹ̀ ti fẹ́ finish ẹ̀.
Ògúnfẹ́ white ló ń tẹ́lẹ̀ guide ẹ̀ kọ́ bàbá
White ló ń fún wọn close marking.
Òun ni.
All right. Tí white náà bá tí ó bá ṣọ́ra, òun gẹ́ máa sọnù nílé tó wà yìí. White ẹ̀ máa di black ní tí ó bá ṣọ́ra ẹ̀. Well, just like you said, God is on their tail o. God is really tailing them seriously. Ọkàn wọn ò balẹ̀ o. Gbogbo eléyìí tí àpọ̀kọ̀jayé tó kàn ṣe, tó ń rẹ́rìn, tó ń pàtẹ́wọ́, tó ń ṣe bíi ajá, tó ń ṣe bíi eku, tó ń jó, ó máa jó lọ inú ẹ̀wọ̀n ni o. Eléyìí tó lòun move on yẹn, ṣebí Mama Rich sọ fún wọn tó wá mọ̀ pé òótọ́ ni ò move on, kó dá nìkan rìn láàrin ojú títì, kó kàn fẹsẹ̀ rìn, káwọn èèyàn mọ̀ pé Wùmí lélẹ̀.
For somebody, I remember she made a video tó ní ẹ ọmọ òun ò lè lọ school, ọmọ òun ò lè mix, òun náà ò lè jáde, wọ́n ń ṣọ̀hún lọ́wọ́ lẹ́sẹ̀. Ṣé òun kọ́ ló ń wa mọ́tò kiri tó ń ṣe fídíò tó ń ṣe bó ṣe wù ú yẹn? Ìbọn òun ló lóun òun ò ní freedom, ó dẹ̀ ti ní freedom sí i. Mohbad ti pọ́dún kan. Kò burú, Ọlọ́run wà lórí ìtẹ́. Ọlọ́run wà lórí ìtẹ́.
Ẹ bọ̀ tí bàbá àwọn ní ìkọ́kọ́ mọ́ bàbá
Èmi gan tó pọ́dún 5 tọkọ mi kú, mi ò move on. Olórí burúkú ọmọ àlè.
Ẹni ẹ jẹ́ sọ one word yìí. Wọ́n ní ó kó 25 mopo àbí tó tẹ̀lé wa, wọn ò bá kó 100 wa. Ṣé mo tó ṣẹlẹ̀? Ẹ má jẹ́ parọ́ fún yín. Àwọn ọmọ Ìkòròdú, mo rí fídíò yẹn náà, wọ́n ń para gidi gan, àtàrúgbó àtàgbàlagbà. Tó bá rí mú, tó bá bò mọ́lẹ̀ ní ìjọ yẹn, ẹ gbà bẹ́ẹ̀, nǹkan tá à ń sọ kọ́ là ń sọ. Ọmọ Ìkòròdú ń bínú gan, wọn tó bá rí ìyá Mohbad náà, wọn á yíya wẹ́wẹ́. Gbogbo fídíò yẹn là ń rí sí tí ọmọ Ìkòròdú wọn gbójú wọn síta tó ń para àwọn tá àti ẹ̀ mọ̀ rí, kò ṣe àwọn Perkins o. Àtọmọ kékeré àti àgbàlagbà pẹ̀lú wo ni ẹ ọlọ́pàá wa ń gáìdì ẹ wá.
Ẹ jọ̀ọ́, I just want to say this. We shouldn't lose guard on Wunmi. Now tí ọmọ Ìyábọ̀ ti ń ṣe visa, tó ti ń ta ticket lọ Tanzania and stuff like that. We shouldn't lose guard o. It just came on me now. Yeah, we shouldn't lose guard.
You are right. Ó ń try, ó ń fún mi lẹ́jà, àwọn èèyàn ó fi kábíyèsí Olódùmarè. Ìyábọ̀, ó máa gbẹtọ́ lórí ìdúró ni. Ọlọ́run kò máa yọ tán tó tẹ, ó máa kún egungun.
Ẹ̀yin Ẹ sì ẹ̀ ń fa ọ̀rọ̀ gùn. Ó máa sunkún lórí Festus ọmọ ẹ̀ yẹn ni. Nígbà tó yẹ kó máa jọrọ̀ ọmọ ẹ̀ yẹn, ó máa fẹ̀yìntì sunkún ẹ̀ ni. Ẹ fi sílẹ̀.
Àṣẹ.
Ẹ jẹ́ kó má yọwọ́ kúrò nínú nǹkan tí ò kàn.
Àṣẹ.
The damages tó ti ṣe is enough.
Because wọ́n sọ pé Wùmí ṣẹ̀ṣẹ̀ kúrò nílé Ìyábọ̀ ni o, ọmọ ẹ̀dẹ̀ ń ṣe visa Tanzania and all other kìíní, so they had to be very very fast.
Ọmọ wèrè wo ó fi gbogbo fọ́ṣọ Nàìjíríà sílẹ̀, kò rí bí ti ṣe masters. Turkey ló ti lọ ń ṣe masters káàkiri àwọn olóòtú olóòtú òṣì.
Madam Orire. Ṣe rí?
Visa tó ń ṣe yẹn, ó fẹ́ mú Wùmí sálọ lórúkọ yẹn.
Yeah, vengeance.
Tí mo rí rẹ sọ pé we have to be guided, we have to just guide.
Máa sọ fún yín.
Oṣù yẹn lọ kò ní lọ́ọ̀nì kankan.
Èmi máa sọ fún yín. Ṣe rí Wùmí bó ṣe wà yẹn, ibi tí Wùmí ti safe jù ní gbogbo àgbáyé ó ní Lagos State yẹn o.
Ó ní o.
I'm telling you the truth. Ó wò mọ́, but èmi ti advice ẹ̀ rí, mo ti sọ rí ní one of my submissions. The safest place for her is under Baba Liam and Sanwó-Olú in Lagos State. Tó bá ti lè yí ẹsẹ̀ kó Lagos State, ẹ báyìí kí n tàn yín, kò síbi tó ṣùọ̀ fún Wùmí mọ́. Ẹ lọ kọ sílẹ̀. Àti táwọn èèyàn bá mọ̀ pé Wùmí lélẹ̀, tó bá lọ ṣe facial lift, tó lọ ṣe facial surgery, tó lọ ṣe bum enlargement, tó ṣe breast reduction, tó ṣe hand replacement bíi ti Ìyábọ̀ Òjó, tẹ́pọ̀ change gbogbo part of her body ẹ́ tí wọ́n dá mọ̀mọ́ lókù, kò síbi tí Wùmí lè escape sí, tí Wùmí lè tó lè survive o. I'm telling you the truth. And now they said àwọn kan wà tí wọ́n lọ sí coroner inquest yẹn níjẹta. Wọ́n nígbà tí wọ́n examine, tí wọ́n interrogate the pathologist yẹn, that pathology from hellfire, eh? They said when they were From hellfire ni, she's a pathology from hell.
Pathologist.
When we were in school, one of our lecturers used to call one of my classmates. He'll be saying, "Where is that doctor from hell?" So that pathology was a pathology from hell. So they said when they were interrogating that pathology, when Wahab Shitu, our own son, the legal luminary, that man was interrogating him. Imagine, somebody was interrogating the pathologist. Yaya Shitu, the San Shitu was not in medical line, no. Did not have any idea about medical terms and everything. And you were a pathologist.
Vengeance, vengeance, ẹ kúrò ń bẹ̀. Àwọn barrister, wọ́n mọ much about medical, even more the criminal aspect, the coroner aspect of it. Wọ́n àbúrò mi, nǹkan tó ṣe, medical things ló ṣe in her masters kini, in the project ẹ̀. That was what she did.
Ah, mo agree pẹ̀lú yín o. Nítorí wọ́n bà ayé pathology yẹn jẹ́. Wọ́n bà ayé ẹ̀jẹ̀
Kí ni ẹ jẹ́ sọ fún yín, tí a bá wà lọ́sítù, tí case kan ṣẹlẹ̀, tí a fẹ́ lọ appear ní court, ẹ wò ó, a máa ń gbọ̀n ní because nǹkan tó o expect tó máa drill ẹ bíi tó máa drill ẹ bíi kó wá tún wá parọ́.
Imagine. Ẹ ṣẹ̀ṣẹ̀ wọ́n wá ní pé ìgbà tí wọ́n examine pathology,
Wọ́n fún ara ẹ̀ dẹ̀ mọ̀ pé irọ́ ni mò ń pa.
They said Wumi was sitting somewhere and then somebody was sitting beside Wumi. They said that person did not even know Wumi. And that person happened to be a student lawyer. You understand? Someone in law school. So when they were drilling the pathologist, the person said Wumi was shaking. The tension was all over her in the coroner inquest. So that the student lawyer now asked someone that who was this woman? Because he did not know Wumi. They now told him, pé don't say anything. Later, they now told him, the student lawyer, pé this was the girlfriend of the deceased. The student lawyer wá sọ pé no wonder, pé something was definitely wrong with her composure. That is, ara ẹ̀ ò balẹ̀, ó ṣe bí ẹni tó fẹ́ kú ni, pé bóyá ó ní mental problem. So when you now saw her standing and dancing outside, ẹ jọ, ó fẹ́ gbé àwọn èèyàn ní gógó ni o. She knows within herself, in her inner inner of her mind.
Somebody confirmed it that she was fidgeting when she was in court.
They said it now. They said she was shaking. So she knows pé ọjọ́ lórí ilẹ̀ kò lè pẹ́ mọ́. She knows she will go down. When it will be is what you and I don't know. But one thing is certain.
Vengeance, you said something now pé ọjọ́ ẹ̀ kò ní pẹ́ lórí ilẹ̀, àmì àṣẹ. Muyibat, Muyibat, ẹjọ́ mo bọ̀, Muyibat, ọjọ́ tiẹ̀ gan kò ní pẹ́ lórí ilẹ̀. Àwọn ìyá aláyé ẹ̀ ní àgbò.
Àṣẹ.
Ẹ má dá Ẹ má yọra yín lẹ́nu ìjà yẹn tí mo ti block
Tó ṣe Mohbad. Àwọn mo fẹ́ ti block olùsọ ọmọ ẹ, ó máa lọ bá afẹ́fẹ́ kì í fẹ́ kó máa kọ̀ bí lára afẹ́fẹ́ àdúrà àti èpè ní o, ó máa lọ bẹ́ẹ̀.
Block ẹ̀ jàre.
So Wunmi knows pé her days are numbered. That's why I said, even if they say she want to go Tanzania, let her go to Tanzania. She will meet her Waterloo there. There's no way Wunmi goes apart from Lagos State in this world that she will not meet her Waterloo. Ẹ lọ kọ sílẹ̀. Àbí tọ́lọ̀ ò bá sí lókè lókù.
Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé despite the fact that she doesn't have a conscience, bó ṣe wà yẹn, inú ọkàn ẹ̀ jail ló wà, because kò lè òun náà kò lè, that free mind ò lè sí bẹ́ẹ̀ fún mọ́, àfi tó bá sọ nǹkan tó wà mind ẹ̀. Kò ní conscience, no, but then.
Ọkẹ́ ò lè balẹ̀. And mine no go touch ground. I'm telling you.
Ṣẹ́rí ìyá tó train ẹ̀, she's fond of, she likes, what do you call that thing? Pepper dem. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ọwọ́ ẹ̀ tó ti kọ́ nìyẹn. Ọwọ́ Ìyábọ̀ ló ti kọ́ pepper dem. Pepper dem ló ń ṣe lójú ara ẹ̀. Á rí jójó dáadáa kó máa jó. Ìyá ẹ̀ ò sọ há, bàbá ẹ̀ ò sọ há. Irú family wo nìyẹn? Irú àwọn abiyamọ wo nìyẹn? Your father is not saying one single word. The mother is mute. Àwọn tó ṣọlọ́kọ̀ ẹ̀ wá sáyé. Ah, ó lágbára o.
Family, they are family members of destroyers.
Ó ní agbára o.
Apààyàn ní gbogbo wọn, apààyàn ni wọ́n, apààyàn.
Exactly.
May we never meet people like Wunmi and her family in our lifetime. Let us be putting it as one of our prayer points o. Even for your children, let's be praying it.
Except those supporting her. Those supporting her will meet people like her.
Àwọn ló máa, yes, that is it. Ká máa gbàdúrà.
The father has not anything.
Ah, bàbá tó ń dọ̀jì pọ́ mọ òfò tó wù bí ẹ mọ̀ báyìí, bàbá yẹn gan ní fi ń gégùn, bàbá wa yọjú sí rárá
Ìyá náà tún gba Amẹ́ríkà lọ, ó tún dé.
Ní week ó dà pé ìgbà tí Mohbad máa kú yẹn ló lọ or a 3 days kó tó sá lọ, yóò fò yóò ṣe orí àìsàn yẹn ló máa gbà lọ.
It's obvious she doesn't have a family, oh, Mr. Titus. Very, very, I don't understand. What kind of parents are our parents?
Then Folashade, she shut up. When Mohbad was going through all this bullying, where was she? Ibo ló wà? Ṣègbọn dàdó ṣàgbà iṣẹ́, ibo lẹ wà? Ẹ̀yìn ìrankíran ìyẹn gan jealous ìyá ẹ̀ ìyá Abọ́sẹ̀dá Lámàlà, ẹ máa ṣera yín pa ni.
Madam Ibe, Jerry, one thing I want you to know ni pé through ìyá Mohbad àtàwọn family ẹ̀, òun ni ogun ṣe wọnú ayé Mohbad.
Àwọn olùdókòwò family.
Kọ́lọ́mà ẹ̀ kí ìyá òṣì.
100%.
Kọ́lọ́mà ẹ̀ kí ẹ̀ ṣì ìyá ní o. Ọlọ́run, that I'm telling you. Tí ẹ bá ṣì òbí ní ó máa ń lágbára. Nǹkan méjì ló máa ń lágbára lé nínú ayé èèyàn láyé. One, tó bá jẹ́ ọkùnrin tó bá ṣe òbí ní, especially ìyá, Ọlọ́run ló lè yọ ẹni yẹn nínú wàhálà. Second, tó bá ṣì ìyàwó fẹ́, ah, ó máa ń lágbára gan.
Méjèèjì ni Mohbad yàn.
Méjèèjì Mohbad ní ó ní òṣèlè survive. God bless you, General Adetola Duke.
Méjèèjì ló sì yàn.
Pé Mohbad sì ní ó ní òṣè survive o. I'm telling you the truth. Àwọn kan wà tó pé wọ́n á ṣì ìyá ní, but ìyàwó tó máa fẹ́, egungun àwọn ni. Ìyàwó ló máa defend wọn, as in ló máa defend wọn. Àgà tó máa ti marry, á defend wọn, wọ́n á lè bá ti ṣe wọn rọ́nà gbígbà. You understand? But ẹgbẹ́ kó ti ṣìyà ní, ó tún lọ ṣìyàwó fẹ́, báwo lè fẹ́ survive? Kò lè sọ ọ́. That's what happened to Mohbad. He cannot sọ. That's why Mohbad died like that. Kárí pé ìyàwó ẹ̀ jẹ́yẹ̀ gidi ni, tí ìyá ẹ̀ jẹ́ olórí burúkú, ó máa máa bá ìyá yẹn fà àti inú ẹgbẹ́ o, àtọ́jú ayé o, ó máa máa bá jìjà ju ẹ̀mí Mohbad ni. But irú kankan náà ni wọ́n. They were in the same coven. That's why wọ́n ti fi dájọ́ straight away.
Vengeance. According to the biological sister, quote and unquote, ó ní Black Widow dẹrù, ó di ọjà mọ́nú ẹrù fún Mohbad. Irú obìnrin wo ló ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn láyé? Kò sí bó tiẹ̀ ṣe lè hate obìnrin yẹn tó láyé ẹ̀. Kó wá jẹ́ pé kò di nǹkan tí ò kì í ṣe ẹrù mọ́ ẹrù ẹni tó ń pè lọ́kọ ẹ̀.
Eh, but kò love Mohbad now. She only have lust for him. lust.
Auntie Morire, that's fine. She doesn't have to love him.
She doesn't, but must she kó sínú wàhálà? Why put, allegedly she put whatever drugs in his bag? Why?
Because she's evil, devil incarnate, Jezebel to the core.
Ah. The girl get mind o. So tó bá yẹ pé wọ́n wá mú Mohbad ńgbà yẹn sìn, àbí á máa lọ wò ó jail, á bà career ọmọ ọlọ́mọ jẹ́.
Jail yìí wo ló ti lọ wò? Jail ibo? Àwọn tó tiẹ̀ tó kò ní lọ, ọkọ̀ máa jẹ ogún ajẹ, á máa enjoy owó ẹ̀ ní àti rírú ẹ̀ nínà. Àti ìyàwó, mo ti rí kan ní jẹ́ pé wọ́n mú ọkọ ìyàwó ló fa rẹ̀ di, wọ́n dìjọ lóní nò, òun ni òun lòún gbé ní kinní yẹn, wọ́n dẹ̀ fi ìyàwó yẹn títí tó fi.
Mr. Titus Taylor is asking a question here. My question for her is, what did Mohbad do after finding out? Did they flush the drugs? I think they said, well, from how they
Wọ́n lè kọ́ fọ́ etí ẹ̀.
They said because they said Mohbad stopped on the way, and maybe his instinct or whatever told him to check his bags, and he checked, and he went. He didn't make that trip. He went back home.
Ó dẹ̀ pé wọ́n máa dán ọjà yẹn padà nítorí àwọn tó ní wọ́n lè pa Wùmí go àtòun náà, so I know ó máa dá ọjà yẹn padà fáwọn tó ní.
They said he didn't make that trip. He traveled back home.
Yeah, he didn't go. He came
And they said that, yeah, they said that Russia slapped her.
And they said that after wọ́n tún wá bẹ̀bẹ̀. Ìfọ̀ àbáwọn bàbá Mohbad go ní family tó strong tó bá gbàdúgbò tó dáa.
GB ma ṣẹ́rí bí ṣe wà yìí, Ọlọ́run kò ṣàánú oníkálukú wa. As much as I don't believe in fetish kind of way of life, these people were not on the ordinary with Mohbad. Ẹ mọ nǹkan ṣá, ẹmẹyọ obìnrin tó wà lórí Mohbad nìkan. That girl, her mother, the Yatunde àti
Wọ́n gbé iṣẹ́ lé lórí.
Ẹ but ẹ get tí mo sọ, ìgbà míì Ọlọ́run máa ń lo neighbors fún ẹlòmíì, like setting.
Ok, ó dàbí ọ̀rọ̀ kan tí Kàrímọ́ sọ. Ó ní Wùmí máa ń fún ìyá Mohbad ní close marking tí ìyá Mohbad bá wálé wọn. Jíbe, obìnrin mẹ́rin, four ló wà lórí Mohbad.
I know, ìyá mi, but what I'm saying, ṣe rí area kan bí táwa ti grow ní Sùúrùlérè, even Tóyìn máa ń sọ ní area tiẹ̀ ó ti ọ̀pọ̀ ṣe rí ní a máa ń look at ó lè kó kọ wá wá ń ṣe bí wọn o, but we get that something is special, àdè máa wá máa ṣe máa stop ẹ̀. Wọ́n máa ń ṣe náà ṣé area.
Ó lè máa happen. Ok, irú ilé ibi tí Mohbad ń gbé sí, àdúgbò ibi tó ń gbé sí. Well,
Ẹ̀kọ́ tó lọ bẹ̀ nǹkan mo mọ̀ kọ́ tó lọ.
Yeah, but it would have been worse. It would have been worse when they got to Lekki. It would have been worse. Ṣèbọ́dọ̀ ọ̀dọ̀ ibì kan ṣáà, ọ̀dọ̀ Ibrahim lọ ti kó kúrò, ọ̀dọ̀ Prime Boy lọ́jọ́ máa hang sí. Wọ́n kúrò bẹ́ẹ̀, ó lọ lé Malian, wọ́n kúrò lé kò ta ló fẹ́ monitor ẹ̀ tó tó yẹn. Ọmọ yẹn ló monitor ẹ̀ kiri náà.
Wọ́n gbé iṣẹ́ lé Mohbad lórí ni náà.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ńlá.
And we keep forgetting babaláwo tán níyẹ ẹ lọ́fẹ́ náà ṣe rò pé máa yẹn náà máa dúró lásán, kò ní ṣiṣẹ́ lórí ẹ̀ ẹ́.
Ọlọ́run ọba wa rí frenemies ní Mohbad tó wà tó jáde láyé.
Àti ẹbí Ààrẹ ọ̀tá ló wà, ààrẹ ọ̀tá ló wà ló parí yẹn.
Àti ìyá ẹ̀ àtàwọn even his sibling.
Àwọn ọ̀rẹ́ òṣì, àwọn ọ̀rẹ́ òjò òwú tẹfẹ́ náwó ẹ̀ Bella Shmurda ń kó àwọn ọ̀tá pàwọn míì, àwọn ọ̀rẹ́ mi á tó bá ó máa open fún irú àwọn ìkọ́nu àbí méjì pé tóun kó
Kí lorúkọ Bella Shmurda yẹn? I saw him here. I saw Bella Shmurda here nígbà tá a ṣe. I saw Bella Shmurda here when we did the protest. This motherfucker was crying. Ó ń sunkún táwọn everybody feel sorry fún. Ìwọ Bella Shmurda yìí kan náà. Ẹ wo, this is the first time I'm saying it openly here. Èmi ò believe me, ò trust Bella Shmurda yẹn because number one, ìwọ ló wà, ó wà bẹ́ẹ̀ jọ baby shower, ó wà bẹ́ẹ̀ jọ tọmọ tọmọ ṣèkó mọ́, ó wà bẹ́ẹ̀ jọ tó pé one, ìwọ ló lọ gbalé fún Wùmí, ìwọ ló ń fún lówó, ìwọ ló ń support Wùmí. Ẹjọ́ tọkùnrin àtobìnrin bá wà, ṣé nǹkan míì wà tó jù yẹn lọ?
Pàdé mi tó ń jẹjà jẹ.
I mean, Sister Morire, honestly,
Ṣé mọ̀ pé
a man will not do for some. Well, let me quote and unquote. At least 80% of men will not do anything for you like that without expecting something in return.
Ó cook up story kan, tẹ́ bá rántí nígbà tí wọ́n interview ẹ̀ báyà rédíò kìíní kan nígbà yẹn ní Nàìjíríà. Ó ní kó Mohbad tó kú ni o. Ó ní yẹ pé there was a day ó ti mọ̀ pé wọ́n ń bully ẹ̀. Ó wá ní there was a day he wanted to commit suicide, the wife came to call me. Nǹkan kan yẹn ni Wùmí ṣe náà wọ́n gbọ́dọ̀ Bella Shmurda. Irọ́ ni wọ́n pa, tí irọ́ ni àwọn àti Wùmí pa. Tẹ́ bá rí countenance ẹ̀gbà tí wọ́n tó ṣe baby shower yẹn, ẹ rí i pé Mohbad ó fòdò owó wò báyìí.
No, Mohbad wasn't happy in the video, in the picture.
Bella Shmurda ló ń kọrin, ló ń jó bíi tẹ̀ta wíjì lọ́nà mú.
Ẹ̀gbọ́n náà ló ṣàdúrà àgbà tó mọ́ pọ́dún kan.
You see, the thing is, Bella used Mohbad. Mohbad was naive because Mohbad felt that Bella was his savior, but Bella knew what he was aiming at with Mohbad. It's not like Bella really liked Mohbad or see him as a friend like that.
No, Ẹ ṣebí lọ́ọ̀yà Mohbad, lọ́ọ̀yà Bella Shmurda ni Mohbad.
Bella, exactly. So Bella used Mohbad.
Bella ti jáde. Bella kọ́kọ́ wà into music, tailor ni, tailor ni. Òun náà ti rí pé òun lè lo Mohbad báyìí bí bọ́ ṣe pàdé ara wọn pé kóun náà fi ṣe kíni music. Tailor gidi gan náà pè aránṣọ ni.
Tó ṣe ń wọ skirt kiri nìyẹn.
Alágbára
You see, and àdúrà tó sọ pé ó ṣe for one year yẹn, to me, Sarah ló ṣe kí spirit Mohbad má máa torment Wùmí mọ́. To me, nǹkan tí Bella ṣe nìyẹn, not àdúrà, because tó bá jẹ́ àdúrà, wọn ò ní yọ Kàrímọ́ ní setting, wọn ò tí ì máa jàǹgbà yẹn náà. Ẹgbọ́n narration tí Kàrímọ́ give pé later wọ́n yọ òun ní setting, so Sarah ní Bella ṣe.
Karimo sọ́mà, ó ní níjọ́ tó ń ṣe pray, wọ́n ṣe prayer kan tó ní bọ̀bọ́ yẹn gangan ló wá pè wọ́n pé kóun bọ́ sí sáà.
Exactly, so Sarah náà ṣe kí spirit yẹn má máa torment Wùmí, because Wùmí gan lè sọ pé òun wà at peace.
Ṣé mo another person that I can't get over. No, Zan yẹn kẹ ìyẹn náà ní títí ẹ̀. Kí lorúkọ ọmọ manager Mohbad yẹn, that Ṣèyí girl?
Òun náà ló bímọ fún Zlatan, àkókò kan ló bímọ fún Zlatan ni. Wọ́n ní baby mami. Ṣe rí ẹdẹ tí wọ́n
Ṣèyí ló bímọ fún ta ni?
Zlatan ó bímọ fún kí Zlatan tó fẹ́ akátá àbí níbì kan, ó bímọ fún náà.
So why is this girl Sheyi? Yeah, that's her name, Sheyi Awonuga. Why is she not in the picture at all? Why?
Wọ́n sá kúrò, gbogbo wọn sá lọ sí abroad nígbà tí gbogbo kìíní ṣe wọ́n ti mọ̀, gbogbo wọn mọ̀ pé kìíní máa ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ wo Mohbad òdèdè kúrò lọ́dọ̀ àwọn Marlians, òdèdè kúrò Naira Marley. Tẹ́ bá rántí pé ìjọ tí.
Wọ́n ní she has a baby. She has a ṣebí kí lorúkọ ẹ Ṣèyí yẹn wà ní ó lọ́jọ́ birthday kìíní náà, ó lọ́jọ́ birthday.
Ó dé padà, ó dé padà, ó dé, ó dé. Ẹ mọ̀ agreement tó wà láàrin àwọn, ó dé.
Gbogbo kìíní yìí a ti sọ pé conspiracy ni, ó wà woven.
She came back. So she or she, no, sorry, Ishim came back, and I think Ishim went back to London. And I don't know if anybody seen the video whether Ayan actually traveled to London. I mean, that she
Àrí yẹn náà mọ̀, àrí yẹn náà mọ̀, àrí yẹn àyà yẹn náà.
So there was a video that showed that Ayan went to UK and Sheyi received Ayan. That was like a couple of months ago.
Ẹ wo Bella Shmurda gbà tí ó pe Mohbad nínú tó ń drive yẹn, àwọn ọmọ ọ̀dẹ́ ibo ló wà kí nìkan tó fi ní our latest landlord. Ó ní ibo ló wà káwọn jáde. He said something, àyẹn náà dà, ó ní mi ò gba tàwọn Marlians yẹn jọjọjọjọjọ. So òun ló máa push Mohbad kúrò ní ọ̀dọ̀ Marlians. Ìkànnì Bella Shmurda, àwọn ọ̀rẹ́ òfò.
So Ayan is in UK already, you see, because I saw the video.
Ayan is in UK. Somebody is saying Ayan is in UK.
Yeah, I saw the video where Sheyi received him like a couple of months ago. So my thing is with the Lagos police, why do they allow him to travel?
Sheyi also signed artist called T Classic. They almost killed him as well. So àwọn èèyàn wọ̀nyí, irú eléyìí sì Ṣèyí yìí fi apààyàn nìyẹn náà wò.
So Ayan sì ó ti jápa.
Ayan yẹn ti wà London sí.
Ó ti lọ cake bearer, every month cake bearer.
Ìyẹn ti sá lọ sí báyìí.
Ló máa ń gbé cake lọ lóṣooṣù lóòótọ́.
Ah, cake bearer ni.
Òun ló máa ń Ajé tó máa ń ṣe owó lé lórí òun ni.
I call him cake bearer.
Pọ́ọ̀tù ẹ̀ ní lójú kan fi gbé sí pẹ̀lú yín látòkè.
Kọfí ti ya wèrè. But when you look at the picture, ọmọ yẹn àti ẹ jọra o.
Tẹ́rí obìnrin tó Tẹ́rí obìnrin tó pè, ẹ jẹ́ kí n ṣe yẹ̀yẹ́ díẹ̀.
Eyín and every damn thing.
Ṣẹ́rí obìnrin tó ń pè nǹkan fi yẹn. Tó bá jẹ́ pé èèyàn kan tó wà educated ni, she'll be highly intelligent. Because when you really look at
She is educated, oh sis. She is. I think she used to work in the bank or a teacher or something like that. Very, very.
Ó lùsọ ọkọ ẹ̀ṣẹ̀ mọ̀. Gbogbo tó ṣẹlẹ̀ sí òun náà tó wà pẹ̀lú àwọn ọmọ ṣe single mother.
Very, very. She is educated.
Ó ní antenna ju Bukky Jesse lọ. Antenna ṣe
Ọ̀gá.
Ẹ bá wà lórí show, ẹ má jẹ́ sọ̀rọ̀ fún yín. Ó ti kọ́ wá sí platform.
Vengeance ní accountant. Ó mọ àwọn videos yẹn, ó mọ gbogbo ẹ̀.
Irọ́ ọdún kan tá ìjọ ṣe bá ṣe ṣe
Ó mọ tó máa sọ sí.
No, ṣé mo pé bá ṣe sọ̀rọ̀ yìí sí, ó ti connect sí bíi six seven platform. Kò sí ló máa gbé jáde, mi ò mọ́rú ẹ̀.
Excuse me, whoever say Comfy is learning from BJ. Comfy is not learning from BJ o. The person that actually brought Comfy out on social media was Lizzy Anjorin that brought her the negative aspect of Comfy out.
Tí wọ́n kóra tó kó fún Lizzy, Lizzy gan bá òun ni.
Exactly, Lizzy Saloni.
Comfy wà intelligent.
Comfy is ọ̀gá.
Nígbà tí Lizzy ní owó ìdá ló mọ̀ ọ́, àti tí Mohbad yìí dé ní Comfy, she's intelligent o. Yẹ́nì bó ṣe jókòó
Very, very.
Kò tiẹ̀ tó kò tún tó àwọn orin tó tiẹ̀ àti àwọn jó sọnù tó máa ń jó yẹn.
Ó máa kó wọn wá ni. Tẹ bá rí àyà yẹn pẹ̀lú eyín ọmọ yẹn, mo fẹ́ rẹ́rìn ìgbà pé irú létí wò lè tó yọ. Gbogbo ọ̀rọ̀ tí mo rò fún Sọlá ló ti gbé síta. Òun gan antenna tiẹ̀ gan ju ti Bukky Jesse lọ.
See, my thing is, tó bá jẹ́ mi náà ń sọ pé mo ní Liam tẹ́lẹ̀, and with the picture kìíní tí Comfy ṣe yẹn, I will ask for DNA o. Fresh DNA. Fresh one, because wọ́n jọra tó jẹ́ pé with eyín, with ètè, with ojú, everything. So wọ́n jọra. So tó bá jẹ́ mi náà ń pè ní bàbá ẹ̀ tẹ́lẹ̀, I will ask for fresh DNA.
Good morning, Phil baby. Good morning, Wendy. Wendy girl at 40. Welcome on board. I feel seeing it come through.
Ọlọ́run sọ ẹ̀. Má ṣe bẹ́ẹ̀.
Wendy girl, are you speaking or you want to mute for now?
Sorry, I just want to quickly say something.
Okay, go ahead.
Let us remove the medical knowledge that we know pé only a spermatozoa ló máa ń fertilize the one ovary tó máa fi di fetus or embryo. But in the real sense of it, let's leave medical aspect out of it. It is like pé ọmọ yẹn, different sperm òun ló form different part of his body.
Vengeance.
I'm telling you, kò sí ṣàṣà ló. I'm telling you, àwọn tọmọ ẹgbẹ́ ti jọ tí wọ́n ti jọba ẹ̀, wọ́n ti fẹ́ tó márùn-ún. Tó yẹ ni pé wọ́n kàn wọnúlé, wọ́n jáde, wọnúlé jáde, eléyìí tó lọ di apá di apá, eléyìí tó di ẹsẹ̀ di ẹsẹ̀, eléyìí tó di orí di orí. Ó ga o, ó ga o.
Vengeance, chromosomes yẹn ó pín yẹlẹyẹlẹ.
Ó pín ẹlẹ́ ẹlẹ́ni o, kò yé wa mọ́ o, wọ́n lọ ṣàánú wa ni. Ó ga o.
Ọgbẹ́ni ó multiply sí oríṣiríṣi.
It is well o. Wùmí títí ẹ ti ta Wùmí.
Sílẹ̀ jẹ́ rẹ́rìn jù
Ọmọ ẹ wá jẹ́ everybody. Ọmọ Wùmí wá jẹ́ everybody báyìí. Everybody.
Ó lágbára.
Olójó Abáyámù, olójó Sámù, olójó Gbà, ó ga o. It is well.
Olú ọmọ ní
Sàlẹ̀ fi ń bí àkéèké every month nìyẹn kó tó sá lọ UK.
Kí lẹ wí mo
Reason tó fi ń Mi ní reason tó fi ń deliver cake every month nìyẹn kó tó di pé sá lọ sí UK. Bóyá 6 months lòún ṣe níbẹ̀.
Gbogbo wa la bímọ kọ́lọ̀ wo gbogbo àwọn ọmọ ìwọ ni kéèyàn dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ gbogbo.
Ẹjọ́, ṣé mo ríre ló sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àbí mo sọ ṣe àbúrò o? Ìyábọ̀ tó advertise company ọmọ ẹ̀pẹ́ tó bá fẹ́ travel abroad. Tí wọ́n náà yóò Ẹ jẹ́ àfúrà o.
èmi ni, yeah.
So actually, I know, ẹ má bínú, where the switch conversation, I came up basically because of what Moyo was saying regarding the Adani. But I just want to confirm, Ìgbà not stop. When did you say she stopped talking about Mohbad on her Facebook or whatever stuff?
August.
That was like a couple of months ago. Because I went back August, okay, because I kept
August. Ẹbí kọ́ lọ wẹ̀ ó ṣe show fún Mohbad lọ́wọ́. Ó kọ́ ti lọ wò ó ṣe méjì then tó wá létò wá ṣe fi August. Ó ti stop.
Okay.
Ẹ̀ ló dẹ̀ ti delete, ó ti delete gbogbo, yeah, ó ti delete gbogbo hashtag tó ṣe from last year, #JusticeForMohbad, PayPal, GoFundMe, Cash App and stuff like that. Bó ṣe máa ń list ẹ̀ nìyẹn, but when you go back now, you won't see anything that says justice for Mohbad there.
Okay, because the reason why I'm asking is because of the application that they got for the to squash or to the order of certiorari that they got, because I think it was since May, not in the magistrate make rulings on that. So I see no reason why few days to the inquest, They are not still apply, and they apply for this on Wednesday.
To the court.
And Thursday they got it. So something's fishy. That's what I'm asking. When exactly did she stop? Because they make the magistrate have made ruling about them since May. Since May, because it's in the order of certiorari that I'm seeing here. So they made the ruling. So why are they not coming like few days to the inquest? And they quickly went to the High Court to get an injunction for them to stop it. So that's why I really want to know their so why they want to be so be part of it like that, because the magistrate already told you guys that you can come and be asking questions normally. Not that I just want to be a coffee guard, like you don't want to be in the whole thing. It's not a do or die affair. Now, like again, we need to say it clearly again. These guys are working for other universe in conjunction with some people that want to buy themselves on this Mohbad case.
Exactly. And my whole question is, why is she back on Justice for Mohbad all of a sudden?
That's why, that's why I'm asking you that when did she stop? You get what I'm saying? That when exactly did she stop that thing? But no problem. Yeah.
Remember that way when the Tano was spending, ó lọ dig some information for Ada Venture lórí Aries. Ibẹ̀ ló ti sọ pé owó tí owó kan ó get gbogbo information yẹn, ó play ẹ̀ fún wa náà, ó dẹ̀ show conversation yẹn. That's Queen. So they are working, you are right, they are working for her. Àwọn gangan gbogbo wọn dẹ̀ náà wọn tó ń ṣiṣẹ́ fún.
So I said, including Coco Master, Larry, Larry, Coco Master, Fake CEO.
Larry Okosia.
Huh? Tó lọ jẹ́ Coco Baba, that's why I keep calling him Coco Master. So we had to be very, very guided. These people, they are up to no good.
Ọ̀kan làwọn Àdìsá, good morning.
Waste of money.
Ó lágbára o.
Yeah, because for Bankole and Smith to just appear all of a sudden like that, there's more to it. There's more to it. And if we remember that day they went to the coroner, they were saying the day before that the coroner had been cancelled, right? So how did they know the coroner was cancelled initially?
Lèmi ti gbọ́ kọ́nà ti cancel coroner inquest.
Okay, so how do they know? So their plan was for them to cancel the coroner that day.
Yeah, ṣebí that's why the girl turned up.
So they failed.
Èmi ò tí ì understand nǹkan tó fẹ́ sọ pé àwọn
Ta ló jẹ́ ọ̀kan láwọn ta ló jẹ́ ọ̀kan láwọn akọ̀dé àbí kílẹ̀ kí akọ̀dé
Ọ̀kan làwọn Àdìsá, West
ọ̀kan láwọn olórí pọn dandan kò ẹ̀ṣẹ̀ lórí ń sìn ni olórí pọn dandan lórí fọ́jọ́ òun ṣẹ̀ṣẹ̀ rí sí pé wọ́n lẹ́kí.
Ọ̀kan làwọn Àdìsá.
Mo sọ ń gbà kan ní orí platform kan, Mo ní mo fẹ́ fẹ́ àwọn méjì. Mo ní bọ̀ mo ń àwọn méjì kan wà ní mind mi. Mo ní ìkan Àrífà, ìkan Westo. Westo, ẹjọ́ ló wẹ́wẹ́ ló máa fi pa mí kú, so mi ò fẹ́ Westo. Àrífà quiet o, Àrífà ò kì í sọ̀rọ̀ púpọ̀ o, but Westo, ẹjọ́ yẹn ló máa fi pa mí kú sínú ilé, so mi ò fẹ́ ẹ̀kọ́ láwọn.
Good morning. Good morning. Ọlọ́run akọ́ wa mọ̀ sínú justice for Mohbad yìí o, ìlérí Olúwa. Ah. G-Babe, ọ̀rẹ́ Barrister
We just have to be guided. That's it. We just have to be guided. That's it.
Barrister Láìdé, mo ẹ̀ sí mẹ́jọ, mo ti ní máa gbé anybody ṣépè lórí ọ̀rọ̀ Lárí yìí o. Tí bá tún gbọ́, mo pọ̀ sí bẹ̀bẹ̀ lélẹ̀ lẹ́ni tí mi dá lóhùn. Ẹ̀gbọ́n àwọn èèyàn dẹ̀ wà bẹ́ẹ̀. Tí bá gbọ́ ẹ tó bá tún líìkì mi mọ́ kínní, èpè ńláńlá ni máa ṣẹ́ fún mi tẹ̀lé wò máa wọ́n ni o. Mi fẹ́ gbọ́ o. Mi fẹ́ gbọ́ Lárí kókó o. Barrister, you be my own o. Lárí tí wọ́n ti gégùn fún, irú wàhálà wo nìyẹn? Ẹ láwọn fine people ní tòsí láti fún mi. You are not telling me Lárí kókó.
Bọ́lá ní Barrister Láìdé ń sá lọ. Bàtò Ń sá lọ.
Ó yá, sá lọ. Lárí kan Lárí ni Lárí jẹ́ pé
Good morning.
Ẹ Grace, wọn náà ní kò lọ fẹ́ Lárí. Àwọn onídàkúdà wọn tún dé. Nǹkan bí là ń sọ bíbá ìkẹ́ tó dá sílẹ̀, Lucida people. Máa ṣe fún yín lórí Lárí tẹ́ bá ṣọ́ra.
Ah. Adisa, orí fóònù wo ló send ẹ̀ sí? Whatever you are sending, send it to the other number because I'm using this one. Ní ẹ jẹ́ n sáré wò ó. Ọmọ mi jí sí, ó ní kí ni mo ṣe ń sọ, ó ní mo yìí wà lórí live chat.
Mo ní eighty ṣàmọ̀, mo ti ń pẹ́ yín ti pẹ́ o, mi ní parọ́ fún yín. Mo ti ń pẹ́ yín, tí bá tún rí tẹ́ tún kọ kínní yẹn. Ẹ má jẹ́ pé ẹ̀yin ni máa kọ́ fi bẹ̀rẹ̀. Ṣé ní pé Barrister ti sá lọ, bí ò like gbogbo tẹ́ ẹ̀ ṣe yìí. Ẹ̀yin náà máa fún nígbẹ̀yìn.
Westo, kí ló ṣe ní resend the request?
Kí ló fa gbogbo yẹn jí kókó bo? Ṣé ají kókó ni àbí kí ni gbogbo eléyìí? Ẹ lọ sùn, ṣe bẹ́ẹ̀ ṣẹ̀dé láti ibi iṣẹ́ nìyẹn, ẹ̀ lọ sùn látàárọ̀. Lárí ẹ̀ ẹ̀ rí lárí ògùn olóòórùn ọ̀bùn.
Westo, ṣe mo ti send request here. There is GB and there is GB. Correct. Àkànbí, báwo ni? Ayé Àdìsá, báwo ni káàárọ̀?
Oh, Jesus.
Ṣé network ẹ lóyìn ṣe bálabàla ni?
Ẹ káàárọ̀ mà.
Morning.
Àkójúmọ́ o.